Tó mú Ọ̀yọ́ State governor, tó mú Ọ̀yọ́ State governor tó fi sọ wípé kí gbogbo oníkálukú gbélé. Ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí, a fẹ́ padà fi wèrè wo wèrè tí ọmọ Adéyẹmọ ò lè sùn, tí ò lè wo, tí bàbá náà gbé kọ̀ǹpútà kiri inú igbó, tí wọ́n wá location kiri. Ibẹ̀ làwọn wèrè ọmọ OPC, àwọn aláyé ń bàjẹ́ játijàti, làwọn dẹpọ̀ délẹ̀ sórí social media ni wọ́n gbó bí ajá. Ayé yín bàjẹ́, ayé olórí yín tàbí àgbàdo. Ẹ gbọ́, ayé yín bàjẹ́. Ẹ bá ń ṣe ẹ, mo sọ fún yín pé violence mo wá ṣe bí wá ṣe ẹ bàbá kan, ìyá kan, bàbá ti sọnù lẹ́nìí. Ẹ ayé yín ti bàjẹ́, ayé olórí yín tàbí àgbàdo. Gbẹ̀lẹ̀ yín ti dẹpọ̀ délẹ̀ sórí social media tẹ́tí sórí burúkú. Nígbà tó ọmọ Adéyẹmọ tí ò lè sùn, tí ò lè wo, ẹ wá dúró àwọn akọni ọkùnrin tí wọ́n ya sínú gbó. Point of correction, kì í ṣe gbogbo ẹ̀ OPC o, because mo rí iṣẹ́ táwọn OPC kan náà ń ṣe, àwọn náà ń wọgbó. Ẹ mọ̀ pé mi ò kì í ṣe báyìí báyìí, bó bá ṣe rí la ṣe máa sọ. Mo rí àwọn OPC kan náà, àwọn yẹn wà nínú igbó, àwọn yẹn náà ṣiṣẹ́. Ibẹ̀ ló burúkú ajá yìí, kíní kan tó joyè wọ́rùwọ́rù yìí, oníkọ́lí, oníkọ́lí of our generation ló bọ́ta, ló ṣẹnu yọ̀bọ̀yọ̀bọ̀ sí Sunday Igboho. Orí yìí ti burú bí eégún tí léwèrè ó tútù sọ. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹjọ́, ṣé àsìkò ẹjọ́ rádaràda lélẹ̀? Ó yẹ kẹ́ mọ̀ pé tí mo ti ní mo fẹ́ ṣe violence ẹ̀ máa give it back to back kí ẹ trust mi. Tí mo ti gbé ẹ̀rí yírí yírí báyìí, tí mi ti gbé wọlé yẹn, ó ti mọ̀ pé back to back ni mo máa fún wèrè jẹ, máa fún, máa tún wọn sọ̀gá wọn àtọ̀gá wọn lọ́ máa collect. Bẹ́ẹ̀ ni, because tọ̀gá wọn bá ní làákàyè ni, ó yẹ kó bu ajá wọn so níwọ̀nba ìgbà tí ajá dẹ̀ lè fi bẹ́ẹ̀ yẹn jájá. Ẹ ti mọ̀ pé olórí wọn náà ò gbádùn. So ẹgbẹ́ yẹlẹyẹ wọ́tọ̀, wèrè ni wèrè wọ́tọ̀, òun lọ̀rọ̀ wọn. So ọjọ́ máa collect ní tó bá dẹ̀ wá dọ̀la, àti wá ṣe báyìí. Ẹ má bínú bàbá, ẹ̀yin olóbùkún gbogbo yìí. Àwọn ọmọ ọlọ́mọ wà nínú igbó, àwọn bá ṣe máa gbà wọ́lẹ̀, àwọn solution, àwọn táwọn ní àsúrà gan àlè sún àléwó. Ẹ gbójú mi ṣẹlẹ̀ bí ẹni tó lé lé tí ò rí lé sùn sí láti bí oṣù kan. Ọ̀rọ̀ Nàìjíríà ni kò ṣe nǹkan míì. Ìwọ kan wá jókòó, ó wá pé ẹsẹ̀ wá gbọ́, ẹ wá gbọ́ orúkọ tó pe Sunday Igboho. Èmi ò tẹ̀ mọ́ pé àwọn olóbùkún báyìí ṣì wà nù ayé ìmọ̀ tó bá ṣe ẹni tó jù sí mi, àwọn olófo tí bínú ológo àníkẹ́ bọ́ta. Ẹ̀yin náà ẹ̀ tẹ̀ lọ́jà fitafita, ẹ̀yin dagbádá ẹ̀sìn kiri àdúgbò, ẹ̀yin gbọ̀pá wèrè kiri àdúgbò. Ọ̀pá Fúlàní, Fúlàní fi jagun ni. Tó bá fi da màálù báyìí, kò gbọdọ̀ fún ọmọ ènìyàn lẹ́yọ̀kan. Ilẹ̀ ní làó. Ọ̀pá ọwọ́ tí yín kí lẹ fi ṣe? Wèrè lẹ fi ṣe, wèrè lẹ́jọ́. Ẹ̀yin olóbùkún yìí, ọ̀pọ̀ ọwọ́ tí yín kí lẹ fi ṣe? Ọ̀pá àsọnù tẹ́ ń gbé kiri títì. Ẹgbẹ́ yín mélòó lẹ́yìn tó gbọ̀pá wèrè kiri títì? Ẹgbẹ́ yín mélòó lẹ́yìn tó wọṣọ funfun kiri? Ṣáṣọ funfun làwọn ẹgbẹ́ yín wọ̀. Ẹ ti ṣi èrè ẹ̀rẹ́ ní sọ fún yín. Yóò ló bú ṣọ yìí. Bó bá lónìí sọ̀rọ̀, wá ṣàtọwọ́ bọ̀ ẹ̀ lẹ́nu. Ẹ̀rọ ẹ ṣàjẹ́ kó ra máa mú ẹ̀rí yẹn díẹ̀ díẹ̀, because tí màmá mú ẹ̀rí yẹn díẹ̀ díẹ̀, ohun tó máa jáde ò ní dẹrùn. Ẹ ìsàdàrúkọ èèyàn. One minute, ẹ jẹ́ sáré mú charger laptop. Ẹ má bínú, ẹ má bínú. Ẹ wàhálà yìí ní tẹ́sán pé mo fẹ́ wá ṣe live program lẹ́nu. Tí ó bá ṣe ẹni tó call attention mi, mi ní wọ́n pa àwọn wèrè tuntun tí ń ṣe bí olóbùkún, àwọn olórí ibú ẹ̀dá. Ẹ yes, ẹ bá ṣe, ẹ bá ṣe, jẹ́ sáré ṣe violence díẹ̀. Yeah, it's sagging now, ó ti ń sag. Ẹ bá wọ ẹ̀ṣẹ̀ tó ṣe, ẹ wá gbọ́ o. Ẹ jọ tó rẹ lẹ bá mi ṣe ẹ ṣó yìí. Ṣé mo pé lánàá wọ́n ti gbé TikTok mi méjèèjì lọ, àti tí mo fi ń polówó ọjà o, àti tí mo ṣe fún ti program o, wọ́n ti gbé lọ lánàá. Ó di on the 26 ká tó rí lò. So àlò TikTok, èmi gan fìlẹ̀, mo mọ̀ pé yes, nǹkan sọnù. So èyí ni wọ́n bá ta lò yìí, ẹ bá wa ṣí ẹ, ẹ bá ṣí ẹ, ṣí ẹ, ṣí ẹ, ṣí ẹ. Ẹ wá wẹ̀ṣẹ̀ tó ló burúkú iṣẹ́ mi. Ẹ wá gbọ́ ìsọ̀rọ̀ ní gbèsè tí ó bá ṣe pórí yín ti burú bí eégún sí léwèrè. Ìgbòho wà nínú gbó. Sunday Igboho wà nínú gbó. Ta tún lẹni yìí? Ẹ wo gbogbo àwọn tẹ́ ẹ send sí mi yìí. Sunday Igboho wà nínú gbó, tó jẹ́wọ́ akọni Oòduà, tó jẹ́wọ́ akíkanjú ọkùnrin ogun.
Olórí burúkú títí yín, ẹgbẹ́ yẹlẹyẹ wọ́tọ̀ irú ọ̀gá ni irú ọmọọṣẹ́. Ẹ jòkó sórí social media, ẹ fi Sunday Igboho pa ká kùlù fún yín, ká kùlù fún lórí yín. Ẹ máa ń like, ẹ máa ṣe ètò. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ibi tó ti bẹ̀rẹ̀. Èmi mọ̀ pé ó ti pẹ́ tó ti máa ṣe wèrè fún Sunday Igboho. Ó yá.
Sàn o, ẹ káàárọ̀, ẹ kálẹ́ yá. Ọ̀rọ̀ mi lákòókò yìí, ó dá lórí content creator tó ń pè rẹ̀ ní Sunday Ehoro, Sunday Igboho.
Ṣé ẹ gbọ́ o? Ó lọ́wọ́ òun dá lórí Sunday content creator Sunday Ehoro. Lọ́ba wa Sunday oníjáde wá fún yín lésì. Ó wàá lè bú bàbá tèmi kó ní kí n fọwọ́ pa bàbá ẹ lórí. Ṣọwárí tó bá dálẹ̀, tó bá tún ṣà ibi tí gbogbo ẹ̀dẹ́ dúró nílẹ̀ Yorùbá lọ́jọ́ tòní, 100% wọ́n mọ̀ pé bàbá mi sàn ju bàbá ẹ lọ. Wọ́n mọ̀ pé wèrè lẹ́jọ́, olè nìyí. Wọ́n mọ̀ pé oníkárí ní ìsọnù yín, ẹlẹ́sìn àgbáyé nìyí. Wọ́n mọ̀ pé ẹ̀tọ́ kan tẹ fẹ́ pera yín méjì. Ó gbọ́, wọ́n mọ̀ pé ẹ̀ẹ́tọ́ ẹ fẹ́ pera yín méjì, wèrè lẹ́jọ́. For coming outside láti wá pe Sunday Igboho ní content creator. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé Sunday Igboho ò gbìyànjú tó? Àtijọ́ tí màá ti ń jà fitafita, ẹ pè ní content creator, ẹ pè ní entertainer. Entertainer yẹn ló dẹ́rù bá Fúlàní o. Entertainer yẹn, bí tó bá gbé wọ, Fúlàní máa ń gbọ̀n ni o. Ọ̀pá wèrè àtàṣọ ẹ̀sìn tẹ dàbora tẹ́lẹ̀, wọṣọ funfun tẹ́yìn ń gbé kiri, ẹ tiẹ̀ fi ṣèkan ká tiẹ̀ rí níwájú Fúlàní. Olórí burúkú ní gbogbo yín. Ọ̀pá ìyà, ọ̀pá wèrè tí ò ní ìtumọ̀ tẹ́ ẹ̀ ń gbé kiri, ẹ tiẹ̀ fi ṣèkan níwájú Fúlàní kárí. Ẹ̀yin tí Facebook, ẹ bá wa ṣe ètò yìí. Ẹ tiẹ̀ fi ṣèkan ká tiẹ̀ rí. Entertainer ni, yes, Fúlàní sá fún entertainer. Content creator ni, yes, wọ́n sá fún. Ibi tó wọ Nàìjíríà dé dúró lọ́jọ́ tòní yìí, pẹ̀lú báwọn Boko Haram ṣe ń bá lọ yìí, ìjọba gbọ́mọ̀ pé yes, akọni ni Sunday Igboho. Ibi tẹ́ bá ti mọ̀ pé ayé àwọn people yìí ti bàjẹ́ pẹ̀lú lógun ọjọ́ tó ń bá rìn, ìjẹ́ gbọ́ kí Fúlàní sọ̀rọ̀ kó sọ̀rọ̀ nípa wọn rí? Ẹ kọ sí comment section fún mi. Mi ò wá jà, mo kàn wá ṣeré, mo wá kúrò sí ni. Ìjẹ́ gbọ́ rí pé Fúlàní kàn tiẹ̀ sọ̀rọ̀ o, wọ́n kàn tiẹ̀ yíwọ́ sí àríwọ̀ lọ sọ́nà ọ̀dọ̀wọ́ o, tó dẹ̀ mú ìbẹ̀rù dání? Tẹ máa wo òpònú ọkùnrin, ọkùnrin ẹgbẹ́ ń kọ́lé, ìwọ ń jìṣò, òrí páyé ẹ bàjẹ́, òrẹ́ ni pé ẹ mú ìwà lórúkọ ẹ̀yìn. Tẹ́ ẹ bá mọ orúkọ wèrè ajá wọn yìí, ẹ bá mi tag ẹ, ẹ bá mi tag ẹ, jẹ́ fún yín lórúkọ ẹ. Ó lóun jẹ́ Adémúyìwá. Ìwọ tó jẹ́ pé orí burúkú mú ìwọnú ayé ẹ lórúkọ ẹ tó ní ìwà Adémúyìwá. Orí burúkú mú ìwá sí inú ayé ẹ ló ṣe lè máa bọ́ síta máa tákù ọkùnrin ẹgbẹ́ ẹ. Sunday Igboho tẹ́ ṣẹgbẹ́ náà, wèrè tẹ́jọ́ kóra yín kiri náà lẹ́jọ́ jẹ́gbẹ́, lẹ́jọ́ jẹ́ sàwáwù. So orúkọ ẹ ní Adémúyìwá Tọ́ládé, Tọ́ládé orúkọ ẹ nìyẹn. Bá mi hashtag ẹ kó wá gbèsè ọ̀rọ̀ ẹ. Tọ́ládé, Adémúyìwá Tọ́ládé, kó wá gbèsè ọ̀rọ̀ ẹ. Olórí burúkú ọkùnrin, olòṣì, olòṣì, akídanidání, òpònú, ayé yóò wúlò.
Lórí ọ̀rọ̀ security ilẹ̀.
Wọ́n ń pa àwọn èèyàn lógúnlógún, wọ́n ń pa àwọn èèyàn lọ́gbọ̀lọ́gbọ̀. The only thing tó lórí burúkú yìí kàn lè ṣe òun ni kẹ́ jòkó sórí social media, kẹ́ máa fẹnu tẹ́ńbẹ́lẹ́ Sunday Igboho. Látijọ́ tí olórí burúkú yìí tẹ̀lé tí halẹ̀ kiri lórí social media, tẹ́tí attack Sunday Igboho, àti ìyá àṣeyọrí wèrè kan tẹ́wọ̀n kọ ara yín ṣe lẹ́yìn kíní kan rádaràdà ẹ̀. Ta ló rán yín sí Sunday Igboho? Àwọn wèrè wo ló bẹ̀ yín níṣẹ́ sí Sunday Igboho? Orí ẹ ti bàjẹ́ wọ́n máa yìí. Ó yá, à ń gbọ́ ẹ. Wọ́n pe Sunday Igboho ní Sunday Ehoro. Ó yá.
Kò sẹ́ni tó kájú ẹ̀, kò sẹ́ni tó lè ṣe é bí Ìbà Gani Adams.
Ṣé ẹ gbọ́ wèrè? Ṣé ẹ gbọ́ àwọn wèrè? Ṣé ẹ gbọ́ àwọn olóbùkún? Kò sẹ́ni tó kájú security ilẹ̀ Yorùbá, kò sẹ́ni tó lè ṣe àfi ibà. Àwọn wèrè yìí máa kó bá yín sà. Tó bá jẹ́ pé orí burúkú tó ń jókòó sórí social media ṣe yẹn ó dùn mọ́ yín nínú, ó yẹ kẹ́ mọ̀ wípé àwọn kan náà wà side bíbá tí bá ṣe kíni, tí bá yíwọ́ sọ́dọ̀ yín, ara máa ta yín, ìgbẹ́ gbọ́dọ̀ máa gbọ̀n yín sà, ìgbẹ́ gbọ́dọ̀ máa gbọ̀n yín, because àmọ́ wá àǹfààní yín, kí láǹfààní orógbó yín? Apá kò láwé ajé okòrò. Kí láǹfààní yín nínú ayé nínú Nàìjíríà yẹn tó kọjá party? Wọ́n lẹ́yìn nìkan lẹ́ lè ṣe security, ẹ̀dẹ̀ wọ̀n wọ́n dẹ̀ pa wá lọ. Kí láǹfààní yín? Kò tí fi wọ́n wípé asán bá ń sá nìyí, kòròfo ìṣáná nìyí, àgbá òfìfo.
Àfẹnu àtọ̀pá sọnù tẹ́ ẹ̀ gbé kiri lè kọ́ lẹ́mọ̀. Tí ò bá ń ṣe yìí lẹ́ ń wọ àwọn wèrè yìí níṣẹ́ ni ẹ ti call wọn to order pé ẹ̀yin èèyàn, ẹ wá o, gbogbo ẹ̀yin ọ̀gá ọ̀gá each OPC base, ẹ lọ sọ fún àwọn ọmọ yìí, wọn gbọ́dọ̀ throw shade sí Sunday Igboho. Nǹkan tọrọ wá kọ́ nìyẹn. Ṣùgbọ́n gbàdúrà jẹ́ wípé ẹni bí ni yín ti pọ̀ mọ́ rẹ léwẹ̀, olè olójú kòkòrò ni yín. Ẹni tẹ́ máa fi náwó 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 náwó, tẹ́ máa fi negotiate lọ́dọ̀ federal government, tẹ́ máa fi gbowó kàkàkiri ọ̀dọ̀ àwọn olóṣèlú, òun lẹ̀ wá kiri títì. Ojú everybody ti là. Ẹ ti fail, ẹ ti lose, ẹ ti fail. Tó bá yá wá ní pé àwọn èèyàn nífẹ̀ẹ́ Gani Adams, báwo ló ṣe fẹ́ nífẹ̀ẹ́ Gani Adams nígbà tó jẹ́ wípé orí burúkú ló ń ṣe fún wa nílẹ̀ Yorùbá? Ẹ wọ àtìgbà tí Gani Adams ti lébẹ̀ Sunday Igboho ní comedian, ní entertainer, máa dẹ̀ ṣe entertainer, ó fi gba ìwọ Yorùbá sílẹ̀. Kí lẹ̀yin ṣe, ẹ̀yin tẹ̀ entertainer? Hi.
Do you have any clothing? Can I check some out?
Yeah, but I'm on live program. Hope you don't mind, or you want me to switch off my camera?
Oh, no, it's okay. You're good.
People will be seeing you on social media. Do you want me to switch off my camera so that you go in?
Sure.
Okay, go in. I'll switch it off now. Yeah, you can go now. Ẹ má bínú o, èèbó ni ó lè má dẹ̀ lọ gbẹ́rẹ́ lẹ́ni sí social media ẹ̀yìn tí ìrówó jẹun débi tí màá rówó ṣẹjọ́. Do you need my help?
For now, I'm just looking. Is that okay?
No problem. Ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n change the position chair so that màá lè hold camera, so tó bá fẹ́ kọjá mi ní disturb ẹ̀, kò dẹ̀ ní lè dí mi lọ́wọ́ tèmi náà. Ẹ má bínú o. Yeah, kò ní lè dí mi lọ́wọ́ sọ́gbà kíkọ anybody má dira wọn lọ́wọ́, kí lè má ṣe tèmi náà lọ. Ẹ já máa gbọ́ ẹranko yìí lọ. Ẹ jẹ́ bá mi like, ẹ bá mi love. Ọ̀rọ̀ Boko Haram ó tojú tú governor gan. Governor pàṣẹ kó nílé gbélé ẹ̀, ó declare curfew nìbàdàn nítorí pé kíni ti yíwọ́ lọ látijọ́ ìkíni pàtẹ́kó. Ẹ wá ní kò sí anybody ló lè ṣe wèrè wọlé pé máa tún negotiate pẹ̀lú lógun ojo yín mọ́. Kò sí anybody tó máa negotiate pẹ̀lú lógun ojo yín mọ́. Ó ti bọ́ lọ́wọ́ gbogbo yín. Tó bá jẹ́ pé inú ìpọ́njú àti ìdààmú àwọn kan lẹ ti ń jẹ nínú Nàìjíríà, ẹ ti dé final bus stop yín. Kò sẹ́ni tó máa negotiate tó máa gbowó fún yín mọ́. Eléyìí kì í ṣe coward. Ẹ̀ẹ́dẹ̀ bẹ́ẹ̀ sì gbowó ká tiẹ̀ rí tútẹ̀ máa pa. Ṣebí ìlú Ọ̀yọ́ ló ti fi yín joyè? Kí ló dé dẹ̀dẹ̀ lè lọ́jà fitafita nílùú Ọ̀yọ́ kẹ́ lọ jagun bẹ́ẹ̀? Àbí ìlú Ọ̀yọ́ kọ́ ló ti kó àwọn ọmọ lẹ́yìn òpònú gbogbo yìí? À ń gbọ́ o, à ń gbọ́ ẹ ló bukú.
15th Ààrẹ Ọ̀nà Kakanfò fún Yorùbá land.
Ojo, shut up! Kẹ́kọ̀ọ́ orí burúkú wá bíbà lógun ojo ojo ọ̀fẹ́ orí burúkú wo ni ọ̀fẹ́ tẹ́lẹ̀ lọ fi ká àwọn ọmọ wa nínú gbó gbogbo rẹ̀ alẹ́ yín náà kò kọjá orí social media, bí kẹ́ lọ party, bí kẹ́ gbòkó, kẹ́ ṣe bí tí lórí burúkú, bí kẹ́ sọ̀rọ̀ rádaràdà jáde ní gbogbo ẹnu yín nígbà tó jẹ́ pé ẹni àìjírí ẹni àìjí kò ní yín, ẹ̀yẹ ẹranko játijàti. À ń gbọ́, sọ̀rọ̀ sókè.
Ẹ má jẹ́ ká dènà pẹ̀lú.
Ṣé ń gbọ́?
Bàbá ìkájú ẹ̀ ó tó gbangba sùn lọ́yẹ́ bí wọ́n ṣe ní lánàá nípa àwọn lọ́balọ́ba wa nítorí ọ̀rọ̀ òṣèlú wọn lọ́gbọ́n yẹlẹ́bẹ̀ bá àwọn governors wa, àwọn governors ilẹ̀ Yorùbá káàkiri káàkiri, àwọn náà nítorí party politics wọn ò ṣojúṣe wọn Yorùbá nílùú Nàìjíríà àti nínú olóṣèlú tó ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀. Ṣùgbọ́n àwọn ò ní yé sọ, àwọn ò ní yé dákẹ́. Gẹ́gẹ́ bí gbogbo ayé ti mọ̀ mí pé OPC lèmi, led by Ìbà Gani Adams, àwọn ò ní yé máa fún yín ní fact. Ó dá nǹkan tí mo wá fẹ́ sọ fún yín lákòókò yìí ni wípé lórí ọ̀rọ̀ insecurity, Nigerian Police Force wọn kájú ẹ̀, but ẹ wo bọ́n ṣe wà handicapped. Institution kan wà ní Nigerian Police Force tí wọ́n pè ní MOPOS, àwọn adigbolujà. Tí ìjọba àpapọ̀ bá fún wọn ní agbára tó yẹ kó fún wọn, irú tí Ìbà Gani Adams ń béèrè, wọn aṣojú iṣẹ́ yẹn tójú òṣùwọ̀n. Bẹ́ẹ̀ náà ni Nigerian Army in West Africa, no, West Africa kí ni, in Africa as a whole.
Nigerian Army is one of the best in Africa and is one of the best in the world. Lórí ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, táwọn sọ táwọn pé àwọn alágbára kan wà lórí ọ̀rọ̀ insecurity, wọn fún wọn ní àṣẹ láti operate bó ṣe yẹ kó operate. Nigerian military tó ń bá kojú àwọn agbésùnmọ̀mí under one week, ó ṣe yẹ kó jàjà yẹn. Bí bàbá Tinubu ṣe sọ pé tí wọn bá tètè gbé àwọn agbésùnmọ̀mí, ò bá tètè gbé sọ agbẹjọmọ wọn sí, wọn máa fẹ́ full force of the state. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe wà láti tẹ́lẹ̀ ni, wọn bí aláya kidnappers kan àbí àwọn terrorists kan láti ṣe ọṣẹ́ nílẹ̀ Yorùbá. Ìyẹn náà tún wà bẹ́ẹ̀. Nigerian DSS, wọ́n kojú òṣùwọ̀n láti kojú kínní. Nigerian Air Force, Nigerian Navy, àwọn NDDC wà ń bẹ̀, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀ yẹn. Ṣẹ́rí nǹkan tí mo wá ń fi ìtara sọ̀rọ̀ ni wípé ó ṣe wá jẹ́ pé individual kan tí ò ní àkàlì, tí ò ní ọpọlọ rí, ìyẹn Sunday Igboho lẹ́wọ́n fẹ́ gbé o. Ọ̀rọ̀ security lẹ́yọ̀ ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé content creator ni bọ̀bọ̀ yìí. Irú àwọn alágbára tó wà ní ọwọ́ Ìbà Gani Adams, ogun lọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ ni. Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, wọ́n sọ pé àwọn fẹ́ bá àwọn security agencies ní ilẹ̀ Nàìjíríà ṣiṣẹ́ láti complement effort wọn. But nǹkan tí Ìgbòho wà after ni pé ó ṣe fẹ́ jó nìkan gbójú gbogbo àwọn ẹgbẹ́ tó fún ní ògo, tó fi ń gbògo pẹ̀lú gbogbo ògùn kìkì tó ń ṣe, gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀ ló ti tẹ̀rì. Pàtàkì ò ní dákẹ́, ò ní gbà fún ẹ Sunday Igboho, ò ní balẹ̀ ilẹ̀ Yorùbá jẹ́ fún wa. Ìwọ àbálàrú ẹ ó yà wéré ní.
Ṣe rí pé olórí
Tí bàbá ibi tí Ìbà Gani Adams bá dúró sí tó bá.
Ṣe rí pé olórí burúkú làwọn tó tẹ̀lé Gani? Ṣe rí pé olórí burúkú ni wọ́n? That one is $50. Ṣe rí pé olórí burúkú ni wọ́n? Ẹ gbọ́ nǹkan tí màá yẹn sọ. That one is 100. Ó tó kí n ṣépè fún àbí kò tó? Ẹ bá ń kọ sí comment section. Tó bá yẹ pé n tó sọ yẹn ó dà bẹ́ẹ̀, ọmọ àlè ló máa sọ wípé òun máa gbọ́rù nǹkan tí wọ́n sọ sí Sunday Igboho yìí, òun dẹ̀ máa happy wípé, "Ah, you spoke well." Ọmọ àlè èèyàn, ọmọ àlè ìka èèyàn, òun ló máa sọ bẹ́ẹ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ burúkú tí màá yẹn sọ lẹ́nu. Ó ní Sunday Igboho ṣògo òkìkí, Gani dẹ̀ ṣògo orí burúkú. Tí Sunday Igboho bá ṣe ògùn òkìkí, Gani ṣe ògùn orí burúkú, Gani ṣe ògùn ìpọ́njú, Gani ṣe ògùn ìdààmú, Gani ṣe ògùn ọ̀fọ̀. Ń tẹ wá, ń tẹ béèrè, àwọn ọmọ ọkọ ta tẹ̀lé Sunday Igboho á máa fún yín. Correct. Do you need the receipt?
No, thank you.
Okay. Thank you so much. You are free to still look round. Ṣé ń gbọ́? Níwọ̀nba ìgbà tí Ìbà Gani Adams ò lè call àwọn people yìí, ṣé ní báyìí fídíò tó ti ṣe fún Sunday Igboho kì í ṣe five. Èní ni mo fi gbogbo ẹ̀. Èní ni mo mọ̀ pé lórí burúkú ọmọ ìran kíran kan wà tó ń pe Sunday Igboho ní orúkọ burúkú. Èní ni mo mọ̀. Kí ni Sunday Igboho ṣe fún yín? Kí ló dé tí ẹ gbé jẹ́ forí? Kí ló dé tí ẹ gbà fún kádàrà? Kí ló dé tí ẹ gbà fádà ni wáyé pé bó ṣe wù ú ló ṣe ṣọlá ẹ̀, bó ṣe wù ú ló ṣe pé tẹ fẹ́ kú nítorí Sunday Igboho? Okay, you're welcome. Thank you for coming. One minute.
Thank you.
Ẹ gbọ́, kí ló dé tẹ fẹ́ kú nítorí Sunday Igboho? Sunday Igboho ò ní kẹ́ni tó lọ́bẹ̀ kó má jẹ̀kọ́. Sunday Igboho ò ní pé kẹ́ni tó rúkùn má sùn. Ọmọ Adéyẹmọ ò sọ wípé kẹ́ má jáde sínú gbó tolúwa nílẹ̀ àtẹ̀kùn ẹ̀, ojú ọ̀run tẹ́yẹ fò láì fapá kan ra. Kò ní kẹ́ má bọ́ síta lọ gba àwọn èèyàn sílẹ̀. Kí ni Sunday Igboho ṣe fún yín? Kí ló jẹ́ tó jẹ́ pé gbogbo ìgbìyànjú tí Sunday Igboho ń ṣe, kí ló dé tí kámẹ́rà mi ń wò báyìí? This is bad. Abẹ́ ìbò ṣe ń wò ní. Ẹ jẹ́ change ìjókòó mi bí mo ṣe jókòó. Kí ló dé tó jẹ́ pé gbogbo ohun tí Sunday Igboho ń ṣe láti fi ṣàánú mẹ̀kúnnù, òun ló ń ba ẹ̀yin nínú jẹ́? Why? Olórí burúkú ni. Láìpẹ́ láì jìnnà, ó sì máa cancel olórí yín final. Ayé gbogbo yín máa bàjẹ́ lẹ́yìn ẹranko játijàti lẹ́nu ọkùnrin wípé Sunday Igboho ṣoògùn òkìkí, Sunday Igboho ṣe kinní kan, kò kájú kan tó ń ṣe. Olórí burúkú yìí tẹ kájú ẹ, kí ló dé tẹ fọ́ sínú gbó? Kí ló dé tẹ lọ́ bá wa gbọmọ sílẹ̀? Ṣe ẹ ṣàpapí pẹ̀lú Boko Haram lára ṣe ta yín ni lẹ́yìn ṣe fẹ́ kọ́ gbà àwọn èèyàn sílẹ̀ lọ Boko Haram?
Because bóyá ńgbà tí ìjọba ò ti fún yín lọ́wọ́ mọ́ sí alẹ́jì o, bóyá ọ̀gá yín, bóyá ó ti gba bribe lọ́wọ́ Boko Haram, tẹ́ kúkú sọ fún wa. Bóyá owó kidnapper lẹ́yìn náà dẹ̀ ná nísìn lára ṣe ń ta yín, lẹ́ṣẹ̀ wá gbogbo ọ̀nà láti condemn Sunday Igboho. Ẹ ti gbàgbé pé ẹni tó lódùmarè dá, kò sí ẹnikẹ́ni tó lè sọ wípé sì tiẹ̀ báwo ni. Ẹ fún wa ní ohun ìwúrí, ohun iyì tí ẹ ṣe láti fi gba ìran Yorùbá nínú ìgbèkùn nínú Nàìjíríà. Olóbùkún láyé àtọ̀gá yín, olófo ni yín, olófo tó ń bínú ológo, olófo òun ni gbogbo yín, àtẹ̀yìn àtọ̀gá yín, olófo jọ ni yín. Wàá bú Sunday Igboho, ìmọ̀ wá fọwọ́ ra ọ̀gá tiẹ̀ lórí, kò ní bá mi da fọ́ọ̀gá ibi tó bá wà. Èyí olóbùkún játijàti, ó yá, máa sọ̀rọ̀.
Wọn bí alájà èrè kò sọ̀rọ̀, àwọn ọmọ ogun wà nílẹ̀ tí wọ́n.
Gbẹ́dọ̀ orí burúkú sọ, ọmọ àlè, ọmọ tápà. Kí Sunday Igboho dáwọ́ lò wéré, kí Igboho dẹ̀ lò, kí Igboho ọkọ̀ bí Igboho àtọ̀gá yín wà nù sàwáwò ni. Ọ̀gá yín ló gọ̀ tó máa ń gbé rẹ̀ wá sílẹ̀ pátápátá nítorí àwọn tó ń wò lẹ́ni òkè tí wọ́n mọ̀ pẹ́ nílẹ̀ ni. Òun ló ń dá yín ṣe lè máa jáde wá dá irú èmi yìí lóhùn, ló ṣe lè máa jáde wá dá Fisáyọ̀ mi lóhùn, bí Ṣèkẹ́mi dẹ̀ lórúkọ sísà mi yẹn. Òun lọ̀gá yín ṣe lè máa jáde. Ó ti di èèyàn mélòó tí wọ́n rí àti tó tẹ́tí sórí burúkú yẹn, kí Ìgbòho dá yín lóhùn nígbà tí ó jẹ́ ẹlẹ́gàn yín ló bàjẹ́, orí yín burú, ayé yín ta, ayé yín ò ta sánsán. Màámi, mo ti rí message yín, aṣọ tẹ béèrè ó wà, máa pè yín tí bá ti ṣe tán. Ẹ wò, mo busy látàárọ̀ nìgbà. Ayé yín ò wùyàn, ayé yín ta, gbogbo arúgbó ń sunkún lọ́tún lọ́sì. À ń wá gbogbo ọ̀nà bó ṣe máa gbà àwọn ọmọ ọlọ́mọ jáde nínú igbó. Àwọn ọlọ́mọ ogun alágbára làwọn ẹ bọ́ síta kẹ́ lọ lọ agbára yẹn. Àárín kankan tẹ́ ṣe kẹsẹ̀ wá ṣe ẹyọ kan yìí fún wa, kẹ́ wá padà wá bọ́ sórí social media pé ṣe bẹ́ẹ̀ rí báyìí, gbogbo ayé, àwọn alágbára àti ṣèjọba ni ò já ṣe o, ṣùgbọ́n àlè hòdì ẹ̀ mọ́ la ṣe lọ gbà àwọn ọmọdé yìí sílẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀. Kàkà bẹ́ẹ̀, kí ló lórí yé sọ? Ó ní kíjọba pe òun so that a lè wá negotiate iye tó máa gbà, á wá wá àwọn strategy bákìtìbákìtì, wá gbé síjọba níwájú kíjọba fi wá sanwó, kó lè rówó fi ṣe party, kó lè rówó tọ́jú sóyòyò tó gbé sẹ̀kẹ̀ sí sí abó lọ́rùn, àbí kó lè rówó fi tọ́jú sóyòyò sí sí abó lọ́rùn. Àwọn wèrè wọ́n ti flag. Ẹ lè gbé péjì mi lọ lé ẹ̀yin olóbùkún gbogbo yìí. Ẹ máa ṣí ètò, ẹ máa ṣí ètò ẹ lórí àwọn.
Gbogbo ètò lọ ṣe ní ọ̀nà igbó ní tó gbé fídíò ẹ̀ jáde, tó ń interrogate ọmọ kékeré kan, ọmọ Fúlàní kékeré kan. Ẹ̀yin mélòó lọ sílẹ̀ lọ síbẹ̀?
Ṣé gbọ́ wèrè?
Tẹ́ bá pọ̀ ń bẹ̀rẹ̀ lẹ pé 30, tẹ́ bá pọ̀ jù, squad ti ẹ̀yìn.
Ṣòro ló burúkú ní ẹ wọ́n ṣa kọ́ lè yí. Ọ̀gá yìí tó lòun láwọn ọmọ ogun 50 billion, àgọ́ gbogbo ẹyọ kọ́kọ́ ṣe kankan. Tí Sunday Igboho bá kó èèyàn 30 lọ, wọ́n ṣa kọ́ lè yí. Kó jẹ́ àwọn mẹ́ta ni wọ́n lọ, àwọn tó tó tán nìyẹn, àwọn akọni nìyẹn, kì í ṣe àwọn gbẹ̀ẹ́gbẹ̀, kì í ṣèyí tẹ́ pọ̀pọ̀ ṣúà táàmù òwúlò yín nínú Nàìjíríà yẹn. The only thing táwọn yín mọ́, àwọn mùsùlùmí gan jẹ́ kó yé wájú kẹ́dóyàwó níyàwó lọ. Ṣìnà lẹ wáyé yín wá ṣe, àbí mo parọ́ mọ́ yín ni? Àwọn mùsùlùmí, gbogbo mùsùlùmí Nàìjíríà ti jẹ́ ká mọ̀ wípé lẹ́yìn kẹ́dóyàwó níyàwó ẹ pẹ̀lú ẹni tó kó bá ilẹ̀ Yorùbá. Táwọn àfàyẹ bá máa wàásù lọ wàásù bọ̀, wọ́n á nídìí táwọn ò ṣe lè fọwọ́ sọ̀rọ̀ Yorùbá ni wípé àwọn OPC ń lóyàwó níyàwó kákàkiri ni. Ẹ̀yin lẹ fẹ́ kó rí burúkú bá ìlú ẹ. Àwọn olùṣe kílẹ̀ fúláàgì mi fún abẹ́ ìṣe èrè ni ẹ lè kó bá rò ẹ̀kú ayé yá àti tọ̀gá yín, ayé yá àtàyè ọ̀gá yín ló jọba bàjẹ́ papọ̀. Èyí ló burúkú yìí. Ó yà gbọ́.
Tó ń ṣòṣì bí ẹran aṣẹ́wó ilẹ̀ Yorùbá kò ní yẹ pẹ̀lú wàhálà tó ń dálẹ̀ ilẹ̀ Yorùbá yìí.
Kò ní yẹ ọ̀gá ẹ.
Wọ́n tún lè wòrò yìí.
Kò ní yẹ ọ̀gá ẹ.
Ó ní jèrè.
Ọ̀gá ò ní jẹ́. Ṣé káwọn ló burúkú bọ́ ṣe ṣe ní 2022 rè o? Ẹ rí pé wọ́n pọ̀ níbẹ̀ ní 2022 nígbà tó pa àwọn ọmọ lọ́wọ́. Mo wá ṣe program, mo lẹ́yìn OPC, kílẹ̀ wò? Ẹ sọ fún wa wípé ẹ lóògùn, ẹ léèyàn, Fúlàní dẹ̀ wọlé, wọ́n dẹ̀ pa wá. Ibà lóògùn ọjọ́ ní ẹ o. Bí mo ṣe sọ lọ́dún náà lọ́nìí 2022, bí ìsọjù bẹ́ẹ̀ lọ. Báwo lórí burúkú set of people, àwọn aṣiwèrè, àwọn játijàti, àwọn tí wọn ò ní jèrè, àwọn tí ìran wọn máa dohun ìgbàgbé nínú Nàìjíríà yẹn, bọ́n ṣe kóra wọn jọ náà ní sórí social media. Wọn láwọn wà nínú yàrá agbára, wọn wá taṣọ funfun sẹ́yìn. Wèrè tó ṣáájú ìyẹn wá pa kájà, ó jókòó sórí odó. Gbogbo àwọn tó kù wá jókòó síwájú ẹ̀. Ṣé wá rí àwọn olórí burúkú tó máa jókòó yàwó ẹni òkùnkùn, wọn ò ní ṣe ojú títí wọn exactly bí wèrè ṣe ń ṣe. Kẹ́ lè mọ̀ wípé gbogbo kákọ́sì àwọn tó pera wọn ní wèrè ajá tó tẹ̀lé Gani Adams, olórí burúkú ni wọ́n. Bọ́n ṣe ń ṣe nìyẹn. Àwọn yóò wá ṣe ojú wọn.
Bí wèrè lè ṣe ṣó ojú ẹ̀, bẹ́ẹ̀ náà ni wèrè yẹn ṣe ṣó ojú ní 2022. Lọ́ba láwọn jókòó sórí odó, lọ́ba bẹ̀rẹ̀ sí ní ṣépè fúnra wọn láì ṣèmi ló pa kájà séjìká. Àwọn alákìísà, àwọn wèrè, ayé yín ti finish lọ́nu Nàìjíríà. Ẹ̀ mọ̀, Fúlàní á dó yín, á tún dóyàwó yín. Fúlàní á kì í dìbọn abẹ́nubọ́ lọ́pẹ́, á kì í bọ ihò dí yín, á fi dó yín lẹ́yìn olórí burúkú yìí. Ó yẹ kí ojú kò ti gbogbo ẹ̀yin tẹpẹ́ra yín lÓPC tẹ̀tẹ̀lé Gani Adams. Kí láǹfààní orógbó yín nílẹ̀ Yorùbá? Àtijọ́ tí Fúlàní ti wá tó ti wọ ìran Yorùbá léèmọ̀, kí ló lórí burúkú yín rí ṣe sí? Kí ni wèrè yín rí ṣe sí? Lẹ́yìn kó lórí burúkú tẹ̀tẹ̀lé náà kó máa dagbádá funfun gẹlẹjẹ gẹlẹjẹ kiri, kó máa mú ọ̀pá ìsín, ọ̀pá ìsọnù, ọ̀pá òfò tí ò ní bá wáyé mọ́. That is the only thing tó lórí burúkú yín ṣe nìyẹn. Ọlọ́run ti mú yín. Ṣebí tírélà ti gbà yàn ọ̀gá yín àti Aláàfin Ọ̀yọ́ kọjá ọ̀ọ́bì. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ ṣe ẹ̀sìn mọ́ iléyá, ẹ ṣe ẹ̀sìn, ẹ ṣe mọ́ iléyá nínú ìtẹ̀rawọ́lé yìí. Lẹ́yìn wèrè yìí, àwọn ọlọ́mọogun 50 billion, àwọn ní kíní kan. Olórí burúkú yín, àyè ọmọ ogun mẹ́ta kó ṣe gudugudu méje yàyà mẹ́fà, àfi kó máa jòkó, kó máa ṣépè. Ẹ wo àwọn olórí burúkú aláìníròònù, àwọn játijàti ọkùnrin, àwọn játijàti ọkùnrin. Ewúrẹ́ sàn jù wọ́n lọ. Ọwọ́ kóra wọn jọ. Wèrè kan wá ṣáájú yẹn ló ṣò kámẹ́rà, ọwọ́ ń ṣe àṣẹ fún ìyálàjà babaláku yín. Ẹ̀yin tó rí yín ti burú tẹ́ ẹ̀rẹ́ ni sọ fún yín, ẹ̀rẹ́ ni sọ fún yín wípé ayé yín ti bàjẹ́ lójú ẹ̀mí yín. Ẹ̀rẹ́ ni sọ fún yín pé àtúbọ̀tán ìdílé yín ò lè sún wọn mọ́, kò lè sún wọn mọ́, nítorí pé kí ni? Fúlàní wo ibi tí yàrá máa jẹ lára yín, Fúlàní ń fi yín ṣẹ̀sín. Kò tiẹ̀ yẹ kó dùn mí lọ títí náà. Ṣe bọ́ ló bú tẹ pẹ̀lú ọ̀gá yín náà? Ṣe bọ́ lọ kidnap yẹn ń lu ẹ̀? Kí lórí ṣe sí ìgbà tó lọ kidnap wọn ní Arigidi Àkókó? Kí la ṣìwèrè tẹ tẹ̀lé? Kí lórí ṣe sí? O ò lè bú Sunday Igboho kó wá ní kébì pọ́n bàbá ẹ lé, kò ní bá mi dá fún wa àti bàbá ẹ. Ẹ níjọ jèrè. Kí ni Ìgbòho ṣe fún yín? Àtijọ́ tẹ tí sorí burúkú, tẹ tí pọ́ ìjọba ní tipátipá kọ́ ṣàgbówó wá, Ìgbòho bá yín gbà rí. Ẹ mọ iye tẹ gbà lórí pẹlẹ fẹ́ ṣọ́pá plan ẹ ti náà yẹn tán, ẹnu yín ti gbẹ. Àfi kọ́ lọ party, kọ́ ṣe party, kọ́ dẹ̀dọ́ àwọn ìyàwó oníyàwó. Ẹ lọ kó gbogbo mùsùlùmí tó wà nínú Nàìjíríà jọ, àwọn àfáà ńláńlá yẹn, ẹni kó wá ṣe wàásì lórí ọ̀rọ̀ OPC. Ẹ gbọ́dọ̀ yàwó níyàwó ni wọ́n ṣe ẹgbẹ́ dóyàwó níyàwó lẹ́gbẹ́ wọn, ẹgbẹ́ tí wọn ò sún wọn. Àmọ̀tẹ́kùn bíi tí wọn 1 billion percent. Àmọ̀tẹ́kùn ó bíi tí wọn. Ẹ wá bọ́ta, ó wá ń ṣẹnu yánnayànna. Àwọn ọlọ́mọogun, àwọn alágbára òrí pé olórí burúkú ni wọ́n máa tó ń sọ̀rọ̀ yìí. Alágbára ní ẹlòdẹ̀ gbòkó báyìí lọ́dẹ̀ ẹ̀kọ́ àwọn ọmọ ọlọ́mọ lọ́pọ̀ àwọn èèyàn pakúpa. Ó máa kàn ẹ́ lóbùkún lòṣì. Ẹ jẹ́ lọ má jáyé sọ èyí OPC. Ajá yìí ti já, ó ti wájà, ó ti wọjà, ó ti wọjà. Ó yá, àgbọ̀.
Àwa yìí, Àwa bá lábẹ́ Ìbà Gani Adams.
Ẹ gbọ́. Ṣé gbọ́? Ṣé gbọ́? Ṣé gbọ́ wọ́n pọ̀ níbẹ̀?
The 15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Ibi tí irú àwa ìbá dé.
Tí ó bá ṣe wípé aṣiwèrè ní bá Gani Adams, mi ò sọ́rí àti sọ, tí ó bá ṣe pé lórí burúkú láàrin Ọ̀nà Kakanfò wèrè tẹ́lẹ̀ ní nílẹ̀ Yorùbá, ṣé àsìkò yìí ló yẹ kó máa lo OPC fi attack Sunday Igboho kí bá má lè stop wọn? Ẹ̀yin àwọn apanijayé yìí kó ṣáà máa ṣèkà fáwọn èèyàn ní Nàìjíríà, káwọn dẹ̀ máa fi wọn. That is what they want. Nǹkan tó fẹ́ kò jù bẹ́ẹ̀ lọ, káwọn máa fi àwọn èèyàn jẹun nínú Nàìjíríà yẹn. Ẹkún àwọn kan, ìbànújẹ́ àwọn kan lólórí burúkú wọn fẹ́ máa fi dóbò kiri, lólórí burúkú wọn fẹ́ máa fi lọ party. Going to 2 months tí wọ́n ti kidnap àwọn ọmọ tèkìtì, over 2 months. Aṣiwèrè yín, I throw this to gbogbo ẹ̀yin wèrè tẹ́pẹ́ra yín ló OPC Gani Adams yẹn. Kì í ṣe àwọn OPC, kì í ṣe gbogbo yín o. Ẹ̀yin wèrè tẹ́pẹ́ yín ní ti tẹ́pẹ́ra yín ní set ti Gani Adams, mo tú ẹ̀ sí yín pé ṣó lórí burúkú yóò láwọn ọmọ ẹgbẹ́ sí ìlú Èkìtì? Àbẹ́ fẹ́ gbọ́ pé ẹ fẹ́ sọ pé ẹ gbọ́ pé láti 2 months wọ́n kidnap ọmọ 16 ní ìlú Èkìtì. Ṣó lórí burúkú yóò lọ́mọ ogun sí ìlú Èkìtì ni? Olórí burúkú yẹn láwọn ọmọ ogun sí ìlú Ìbàdàn, ẹ ní Sògbómọ̀ṣọ́. Kí ló dé tá a rí yín lẹ́yìn ẹlẹ́sìn àgbáyé? Àgbáyé ó yá, à ń gbọ́ ẹ. Ó ti ṣe fídíò ló.
Wọn bí yàrá ìyá èrè.
Ṣé gbọ́ wèrè?
So
Ṣé gbọ́ wèrè? Ibi táwọn bá jẹ ẹ̀kọ́ dé, ó ní wọn bí yàrá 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 Gani Adams rè, kì í ṣe Sunday Igboho.
Ìyálà ìyá Sunday ó tún ṣiṣẹ́ fún ìran Yorùbá. Ìtúsílẹ̀, ẹ fún wa ní ipa rere kan tí ìyá tó bí Gani. Àfi sùúrù, àfi sùúrù. Ẹ bá mi gbọ́ wọlé, like, like, ẹ bá like. Bí bá ráyè ṣe program, má tiẹ̀ ṣe sọ tẹnu mi. Mo dẹ̀ mọ̀ pé tí bá sọ lẹ̀ báyìí, ah, ẹ rí bọ́ ṣe máa tú síta. Àwọn ajá yẹn máa pọ̀ ń ta ń sìn, àwọn ajá yẹn máa pọ̀ ń ta tó máa wá síta fún Lady K. Èmi ò dẹ̀ rọ́gùn iṣẹ́, mo ti sọ tẹnu mi, mo ti kúrò ń bẹ́ẹ̀ nìyẹn. Èmi ò ní wá ariwo ọjà, ariwo ọjà lẹ́yìn wọn yẹn. Ẹni tí mo mi bá náà ọ̀gá yín na yín, I go look, I go face. Níwọ̀n bàgbà tẹ́yìn tí ń fèsì Ìgbòho, èmi náà bá yín fèsì ọ̀gá yín. Tọ́gá yín bá lóun gọ̀, òun fẹnu wọra, òun ò ní làákàyè, làákàyè òun kúrú, kò yẹ kó sọ fún yín pé ẹ wá, àsìkò ìjà kọ́ lélẹ́yìí. Bí ilẹ̀ Yorùbá ṣe máa gba ìtúsílẹ̀ ló jẹ wá lógún. Ibi tẹ́ máa ti mọ̀ wípé Gani Adams ò ní nǹkan kan tó fẹ́ ṣe fún ìran Yorùbá. Tó bá ní oore tó fẹ́ ṣe fún ìran Yorùbá ni, á pe àwọn olórí burúkú játijàti, á pè wọ́n ṣàkíyèsí wípé àsìkò ìjà kọ́ lélẹ́yìí. Bí ìran Yorùbá ṣe máa bọ́ nínú ìgbèkùn ló ṣe kókó. Ṣùgbọ́n gbà tó jẹ́ pé kò ní nǹkan kan ń ṣe, ẹlẹ́tàn ni, oníjìbìtì ni, ó fẹ́ lu gbogbo Nàìjíríà jìbìtì. Ó fẹ́ lu gbogbo Nàìjíríà jìbìtì. Òun làwọn wèrè lè ṣe jáde síta. Àṣírí wọn ti tú, ọká ti fó. Kò síjọba tó fẹ́ gbowó fáwọn wèrè. Àwọn wèrè wá ń sunkún, wọ́n fẹ́ kú sí Sunday Igboho lọ́rùn. Ṣé Sunday Igboho ló bá ti bàbá yín jẹ́ ni? Àbọ̀ òun ló bá tìyá yín jẹ́? Ṣé Sunday Igboho ló bá ti bàbá yín jẹ́? Kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí? Yéè, kí ni yóò mú? Yes, something is wrong, something is fishy, is fishy, yeah. Ṣé Sunday Igboho ló bá ti bàbá yín jẹ́? Àbọ̀ òun ló bá tìyá yín jẹ́? Ṣóun ló ní káyé ìyá yín bàjẹ́, kíjọba Nàìjíríà má gbowó fún bàbá yín mọ́? Ìbéèrè ni o tí ò fàjà. Kí ló dé ìwọ kíní yìí? Ẹ káàbọ̀ sórí ètò.
Kásáré pé kọ́tó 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 òun ló kí ló máa ń ta wọ́n lára náà? Kí ló máa ń ṣe tó máa ń flag èèyàn náà?
Orí wọn ló burú.
Ìgbà tí ọ̀gbẹ́ni ògòǹgò ògòǹgò bá bẹ́ yẹ kìnìún lọ bẹ́ ẹranko. Ìgbà tó gbòǹgbò ń ṣe ṣó tiẹ̀, ta ló lọ flag yẹ?
Kò yé mi o.
Ẹ̀yìn ẹlẹ́sìn gàrí gàrí Ìjẹ̀bú, gàrí Ìjẹ̀bú, gàrí inúfẹ́, ṣé ojú òkì ti wà àtàwọn ọmọlẹ́yìn ẹni? Àwọn disciples yẹ ojú òkì tì yín ni. Jọ̀ọ́, nǹkan tó kàn wá kù nílẹ̀ Yorùbá rè. Anyway, ọ̀rọ̀ ò lè dùn mí Gani sápà ẹ́ ọgbẹ́ni Ògòǹgò ó fẹ́ mọ̀ bí abájọ ni. Àìmọ̀ bí abájọ ló jẹ́ kó gbó bí ajá, ló sí ẹ níwín, ló yí ẹ lóye ẹ. O fẹ́ mọ̀ àwọn rò kọ́ lè máa láìjẹ. Ṣé lórí burúkú ni ẹ? Ṣé máa mú ní Sunday? Ṣé láwà ní orí láwà ní àbójẹ́ kérúbù Séráfù? Ṣé bàbá pé ṣe pọ́nbélé ni tí ò bá lè ṣògùn ọ̀lẹ́ díẹ̀, ẹ̀yin náà tiẹ̀ lọ ṣògùn. Kí ló dé tí àwọn ayé yín jẹ́ náà, ẹ̀yin ọmọ ẹ̀yìn Gani ẹ́?
Ìyẹn ló ń pè pé ó yí bíríbírí, ó yí kàn mí.
Mo fẹ́ gbèsè nígbà tẹ́ kì í ṣe wèrè ṣáájú ọ̀rọ̀ bá gbèsè ni wọ́n ni.
Kò yé mi o, mi ò mọ̀ fún ìyàwó o, mi ò mọ̀ fún ìyàwó. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wọ́n wà, tẹ́ bá ń gbọ́ mi padà, ẹ bá mi kọ comment kí lè mọ̀ pé ń gbọ́ mi padà o. Tẹ́ bá ń gbọ́ mi, ẹ jọ̀ọ́, bá mi comment. Ẹ jẹ́ rí comment o. Facebook, YouTube, ṣé ń gbọ́ mi báyìí? Ṣáà àwọn wèrè people. Ah, bí mi rí program yìí ṣe léde, máa tún padà wá. Ẹ máa sọ̀rọ̀ yìí lọ, màmí. Ah, wọ́n tún gbé lọ àwọn wèrè. Mo ti ṣe kọ́ lẹ́nìí, pẹ́pẹ́yẹ ti pọ̀ ọmọ báyìí o. Ó ń gbọ́ pa síbẹ̀ ni tíìfù ni. Ẹ̀hẹ́, ẹ lè rí mi báyìí sí. Ẹ pè wọlé padà, ẹ jẹ́ ká ṣe kọ́kọ́ wá solution sí ná. Àfi sùúrù. Tíìfù ni. Ẹ̀hẹ́, ẹ lè rí mi báyìí. Ok, ó ti mú yes padà báyìí. Ẹ̀yin tẹ́ wà ní Facebook, ẹ má flag mi mọ́ o. Ṣáyí tí mi ò bá ṣe show yìí nísìn, tó bá di òru, máa yìí máa lọ káyé program tó ti ṣe fọlóyè. Tó bá di òru, máa wá ṣe show. Payback ni. Pay what? Payback. Kò fàjà. Eléyìí ò ṣe pé yànkan ló ń gbé yànkan jáde fún yànkan mọ́ báyìí sí 50-50 ni. Kájọ máa ṣe fúnra wa bọ́mbà tó bọ́mbà. Tó bá jẹ́ wípé olórí yóò lè sọ fún yín wípé làákàyè yín ti kúrú o pẹ̀lú gbèsè tẹ́ ẹ̀ gbé yìí, èmi á wá jẹ́ kó ẹ mọ̀ wípé làákàyè yín àtolórí yín ó kúrú ní ohun tí màá ṣe fún yín. Yeah. Ṣé ẹ̀ ń rí mi wò dáadáa báyìí? Ẹ ṣé ẹ̀ ń rí mi wò? Yes, ẹ ti rí mi wò báyìí. Ẹ bá mi share ètò, ẹ bá mi dá love bò. Màá gbé lóbùkún yẹn padà sójú screen sí kí gbogbo ẹ kọ́. Ẹ jẹ́ ká tún play fídíò wèrè yẹn mi. Fídíò tó ṣe fọlóyè pọ̀. Ẹ jẹ́ ká yẹ fídíò tó ti ṣe fún 1, 2, 3, 4, 5 tó ti ṣe fún Sunday Igboho. Ẹ mọ̀ the funniest thing, olórí burúkú yìí fi Igboho open page. Gbogbo program tẹ́ ẹ̀ rí tó ṣe síbí báyìí, Sunday Igboho ló fi bú o. Ó ń fi Sunday Igboho kérò jọ lẹ́ni ẹlẹ́ni. Àsìkò tó ga yín tó ń mu yọnu lé pẹ̀lú sóyòyò sísí abólọ́rùn, Ìgbòho wà nínú igbó. Ìgbòho ṣe kí ni mo pè? Ìgbòho wà nínú igbó nígbà tí ọ̀gá titi yín tó ń mu yàn pẹ̀lú adìyẹ abólọ́rùn tó gbé sẹ́gbẹ̀ẹ́. Ìgbòho wà nínú igbó. Olóbùkún ni ẹ̀yin OPC yẹn, gbogbo ẹ̀yin OPC tẹ̀tẹ̀lé Gani, tẹ́ ẹ̀ takùn Sunday Ìgbòho, olóbùkún ni àtẹ̀yìn àti Gani wèrè lẹ́jọ́. Ọ̀pá ọwọ́ Gani òun ló máa fi na gbogbo yín gbẹ̀yìn. Wọ́n á padà sọ yín di màálù. Ọ̀pá tí Gani ń gbé kiri yẹn, òun ló máa fi na gbogbo yín. Ṣẹ́ ní wèrè nìyí ni. Ẹ jọ̀ọ́, tẹ́ bá rí mi wò, ẹ jẹ́ kí n rí comment lórí ètò yìí. Ẹ tún wá gbélé tó tún ṣe fún Ìgbòho.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ní àǹfààní àti máa gbọ́ mi. Ẹ̀dẹ̀ ọdún bí o àkúbójú ọjọ́ ṣe rí. Yà, mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin. Àjíǹde ara ó máa jẹ́ o. Bí gbogbo wa ṣe mọ̀ pé gbogbo nǹkan tó ń lọ nílẹ̀ Yorùbá àti nílùú Nàìjíríà lórí
Ó lágbára o, ó lágbára, ó lágbára, ó lágbára o. Ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Ládéládé nílẹ̀ Yorùbá, ẹ jọ̀wọ́, Ìbà Gani Abiodun Ige Adams, the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, wọ́n ń béèrè láti bí ọdún 5 wípé kí ìjọba fún àwọn ní ààyè láti gbógun ti àwọn agbésùnmọ̀mí, àwọn kidnappers àti àwọn bandits tí wọ́n ti finú gbó wa, tí wọ́n ti fi ṣe bùgbé.
Ṣùgbọ́n jẹ́ ìyàlẹ́nu fún wa pé láti bí ọdún 5 títí dìsín, àwọn governors wa ní South West, wọn ò rí nǹkan kan ṣe sí. Ó wá ṣeni láàánú wípé àwọn tó ní ètò ìjọba láti gbà wáṣẹ̀, àwọn ládéládé, àwọn náà ò rí nǹkan kan ṣe sí. Ẹ jẹ́ ti ìṣáná kíyèsí ogun. Ṣé gbogbo ìgbà la máa sọ àwọn alágbára wa di abọ́ jẹun, tó jẹ́ pé tán bá ti jẹun inú ẹ̀ tán, kò wúlò mọ́? Wọ́n á sọ pé ó ti dọ̀tí, ó ti dohun ẹ̀gbin. Àwọn ọmọ ìran aládé, a ṣe ń ṣèyàn bí ọkà. Kí ló dé tí àwọn ẹ̀yin bàbá wa, ẹ̀yin lọ́balọ́ba, bàbá wa Ọ̀ọ̀ni, bàbá wa Láàfin, bàbá wa Láké, ó ṣe ní láàánú o, tí ẹ̀yin lọ́balọ́ba, tí ẹnu yín bá kò, kò sí nǹkan tó ń jẹ́ insecurity nílẹ̀ Yorùbá o. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ òṣèlú kó dá nǹkan míì lẹ̀ sílẹ̀ Yorùbá o. Ẹ pàkìtì mọ́lẹ̀. Ìbà Gani Adams, the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, wọ́n kájú ẹ̀ o, wọ́n kájú ẹ̀. Ẹni tó tó gbangba sùn lọ́yẹ́ ni. Ṣé ẹ mọ̀ pé tá a bá fi kíní lẹ̀, kó máa lọ báyìí? Ṣùgbọ́n tí àwọn governors wa bá kọ̀, tí wọn ò bá pè Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land láti collaborate pẹ̀lú àwọn security agencies ní each state ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams jẹ́ kó yé gbogbo ọmọ káàárọ̀ oòjíire wípé self defence is allowed. Kóníkálukú.
Máì sọ̀rọ̀ kan, máì ní ọdún 5 ní tí Ìbà Gani Adams ti ń pe ìjọba, tíjọba ò dá lóhùn. Ẹ̀ẹ́dẹ̀ wá jókòó, gbogbo ẹ̀yin OPC, kẹ wá sọ ọpọlọ yín kalẹ̀ pé kí ló lè fà, kí ló jẹ́ kó dà bẹ́ẹ̀. Bóyá tẹ bá tiẹ̀ jókòó, tẹ bá apply wisdom, bóyá ẹ máa ríbi tí ọ̀gá yìí ti ṣiṣẹ́, ẹ máa ríbi tẹ ti kọsẹ̀ tó fi di wípé èèyàn ń pe ìjọba fún security tí wọ́n dá lóhùn. Ó wá yẹ kó jẹ́ ẹ̀yin tẹ́lẹ̀ tẹ̀lé wípé ó yẹ kó yẹ yín kẹ́ mọ̀ wípé ó túmọ̀ sí wípé kò jámọ́ nǹkan kan, kò jámọ́ nǹkan kan. Ó yẹ Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ wọ́n fowó rà fún ni, kò tọ́ sí, kò ní capacity ẹ̀. Irú ẹ̀kọ́ ló ń jẹ́. That is why tí wọn ò ṣe kàkún, that is why tí wọn ò ṣe ní value. Kéèyàn pariwo nǹkan for good 5 years, kọ́ dẹ̀ máa fi gún lágídí pé kí ni wèrè. Kò wá yẹ kọ́pọlọ yín kó ṣiṣẹ́ bí aago, kẹ́ mọ̀ wípé kò já mọ́ nǹkan kan nìyẹn. Ó yẹ kẹ́ ti mọ̀ wípé kì í ṣe irú ẹ̀ lọ́ sọ nínú ayé. Aláàfin àná kọ́ lọ́ bá wa fọ̀hún kẹ́ bàbá tó bàbá gan gbà láti gbé oyè yẹn fún bàbá yẹn gan tí regret lájùlé ọ̀run. Wọ́n regret lájùlé ọ̀run. Alẹ́ yìí, wèrè ọmọ OPC, tẹ fi titi yín sílẹ̀, tẹ fẹ́ máa ṣọ́ ti Sunday Igboho, ẹ lọ ṣọ́ ọ̀gá yẹn, lọ béèrè wípé àwọn tó fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, kí ló ṣẹlẹ̀ láàrin òun àti wọn? Irú tírélà wo ló gba àárín wọn? Ẹ lọ bí léèrè. Àwọn náà ti rí àṣírí ẹ̀, wọ́n ti rẹ́lẹ̀ yà ẹ̀ wípé kì í ṣe. Ẹ má flag mi, abẹ́ ṣe èrè ni. Ó dà, ṣé kí n má sọ̀rọ̀? Ọ mo ti gbọ́. Ó yá, ó yá. Ọ̀rọ̀ yẹn dùn yàbí ó wọ̀ yìí lákìyẹmí ara.
Ká mọ bá ṣe máa jẹ dáàbò bo ara wa o.
Ó yá, gbọ́.
Ẹ má dúró wípé ó di dandan kí army tó wá, kí ọlọ́pàá tó wá rescue yín. At least first line of defence, ẹ gbọ́dọ̀ kọ́ ni kó tó di pé ọlọ́pàá dé o, kó tó di pé army dé, kó tó di pé àwọn DSS dé, àbí àwọn NDDC, àbí àwọn Air Force, kó tó dé wá, kó tó wá ràn.
Padà sórí ètò.
Ẹgbẹ́ jẹ́ nǹkan tẹnu mi kọ́ tó flag.
Àgbọ̀ yìí.
Torí ọgbẹ́ni Ògòǹgò tó ń ka script, kò ní dáfẹ́ tó kọ script yẹn fún ẹ.
Àṣẹ.
Script tó ń ka lọ́wọ́lọ́wọ́ bí ẹ tó fẹ́ lọ ṣe Yorùbá movie nínú igbó yẹn, kò ní yẹ ẹni tó kọ́ fún ẹ pé kó lọ kà. Torí number one, ọ̀rọ̀ ò dá lẹ́nu ẹ. Kí ló máa ń ṣe àwọn ìyàwó ilé yín tó kì í bí ilé ìpè daddy wa? Nígbà tẹ múra, tẹ ẹ̀rọ dẹ́dẹ́, tẹ ẹ̀kọ́ dúdú, tẹ ẹ̀kọ́ gbogbo túbí ta láǹgbá. Níbo lẹ ń lọ? Kí lẹ fẹ́ lọ ṣe? Ìgbà wo lẹ di síkà? Kọ́ wọn bí yín, àwọn ọmọ yín gan fà ìtaṣọ sẹ́yìn, kó fi sáyè orí burúkú tó wọ̀ yẹn, kó fi fà ẹ́ padà sẹ́yìn.
Tọ́rọ sọ̀rọ̀ kúkú bí nǹkan magi sí wúlẹ̀ ní dog house ajáńgbó. Ó sọ̀rọ̀ kúkú bí nǹkan magi, ó fẹ́ sì gbòó kọ́rọ̀ sọ. Àwò gbogbo nǹkan la gbà á ní jẹ́ òdúró. Tó bá ń gbọ́ ò ní dúró tí èjì yẹn máa bàjẹ́. Ó fẹ́ gbòó ṣe monetization. Wọ́n sọ pé tó bá búkọ̀ olè ló máa wù ẹ̀, ló máa rí monetization, ò ní débẹ̀ tó máa rówó gbà tó ti yẹ. Wọ́n fẹ́ sọ fún ẹ gan-an, ṣé wọ́n ti pa gbéṣẹ́ fún yàn ni?
Kò yé wa o.
Ẹgbẹ́ ẹgbẹ́ ṣe security fúnlẹ̀ Yorùbá. Àwọn ìjọba làwọn ò fẹ́ iṣẹ́ ò ti gbàgbé ní òpònú ayérádà akótọ́bánu akédanidání dẹjọ́ tún fúlù kọ́lọ́ fọ̀rùn kẹ dẹjọ́ àgbà dẹjọ́ OPC tí wọ́n ti gbàgbé ni wọ́n wá gbé security fún Gani. Gani tó sọ pé Ìgbòho, pé Tinubu ni ọ̀gá Ìgbòho tí ti tẹ̀ máfíà ní Tinubu, pé Ìgbòho ni Tinubu máa ń lọ rán láti máa pa àwọn èèyàn tí máa ní Tinubu ní Ìgbòho. Tó Tinubu yẹn tó lọ́wọ́ jẹ́ president, wọ́n tó sọ pé apààyàn ní Tinubu, Ìgbòho lọmọṣẹ́ tó ń gbé 50 million fún àwọn olórí burúkú. Mọ́ṣẹ́ mọ̀kọ́ olórí burúkú nìyí. Ẹ máa ké gan ni o, torí wọn ò ní gbé security yẹn fún yá. Ẹ máa ké gan ni o. Gani ó máa ké o. Yọ pẹ̀lú òrìlú òrọ̀rùn mọ́ orí pé ò lè máa sáàbù mọ́ bíi ti tẹ́lẹ̀. O ò rí o, àwọn owó yóò wọlé mọ́ bó ṣe kó wọlé. Wọn ò ní gbé security ilẹ̀ Yorùbá fún yá, àníjó pa wá toró máa tà wá fún Fúlàní ni. Ibi tó láì owó dé tó ya olè dé, Gani òun dúró, wọn ń pa àwọn èèyàn lógúnlógún lọ́pọ̀lọpọ̀. Ìgbà ló ní pé kí wọ́n ṣígun fún ẹ lálàáfíà ò bá ṣígun ò ní lọ. Àkúdà yá aláàfin tún ṣígun tó níbì. Ó sọ pé sí gọ́ọ̀mẹ̀ntì ó fẹ́ èlé ló fẹ́ gbà náà, èlé ló fẹ́ gbà tó ló ti gbọ́ pé Tinubu ń lọ, ó ń yá owó lóríṣiríṣi, wọn náà fẹ́ ó fẹ́ jẹ́ ń bẹ̀, ó fẹ́ jẹ́ inú hot cake Nàìjíríà. Kò lè kàn ẹ́ lọ́wọ́, ó lè gba security Gani. Àwọn ọmọ ẹ máa fẹ́ kékú. Tó bá yẹ pé tòótọ́ ló ní àwọn èèyàn, ìwọ ò ṣe lọ ṣe wonders tó fẹ́ ṣe yẹn. Ìrora ni wọ́n sọ pé wọ́n máa sọ pé wọn ò rán iṣẹ́. Irọ́ ló pa. Kò sẹ́ni tó máa ní wọn ò rán iṣẹ́ níbi tá ìjọba dé yìí. O ti sọ́ọ̀sì ẹni self defence ni wọ́n gbó lọ kò mẹ́ràn mẹ́ẹ̀ tèmi gbòó ti torí bọ́ gbó mẹ́ẹ̀ wọn náà tọrùn bọ́gbà kó káwọn èèyàn lọ. Àwa pàdé níwájú, ṣùgbọ́n láì ṣe yẹn wàá retí káwá fún ẹ. Ṣé wàhálà olórí burúkú, ṣé o fẹ́ wọṣọ funfun lọ bá Fúlàní jà ni? Ìwọ́n tó ti wọṣọ funfun, kò sí kábíyèsí tó tí ì rí fí láyé yìí. Kò sí ọba ọlọ́pàá ìgbà tó ti fi ẹ̀jẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìwọ ò lè dọ̀bálẹ̀ fáwọn orí adé mọ́. O lè fẹ́ kọ́ gbé security fún ẹ. O ti tàpá sọ́run ẹ Gani, ti tàpá sọ́run ẹ. Ò kí ṣe Yorùbá ọmọ tápà lè ń pe ó lè máa fi àwọn orí adé oríwòrè tó gbé jáde, eléyìí tó gbé jáde, ẹ̀dá padà lọ síbi tẹ́ fi ń ṣe training. Àwọn tó máa ń sọ̀rọ̀ eléyìí ò mọ̀rọ̀ sọ, ọ̀rọ̀ dá lẹ́nu ẹ̀. Àwọn tó tiẹ̀ ti ya wèrè síwájú, tó sọ̀rọ̀ síwájú, gbogbo wà lọ́jọ́ tèmi. Àwọn ẹ owó fẹ̀rẹ̀ ó kúkú iṣẹ́ okòjọ lọ́jọ́ sí àwọn àgbàgbà mẹ́ta, àwọn ìyá ẹ̀ mẹ́ta, ó gbọ́dọ̀ sọ ẹgbẹ́, ó gbọ́dọ̀ rìdìjù àtìyá, ó gbọ́dọ̀ ya múkù tó kó jáde nígbà kan. Àwọn tí mo tẹ tíà níbo náà wà lọ́jọ́ tèmi. Gbogbo àwọn tó fi ṣe pé ọmọ ìwà láyé wọ́n ṣì mí sọ pé lẹ́tọ̀ ìṣẹ̀ṣẹ̀ délé lẹ́yìn ẹ̀dá padà lọ, kò mọ̀rọ̀ sọ. Ẹ̀dá padà sínú kéèjì tẹ́ ti ṣi, ẹ jẹ́ kó padà lọ gba tírénì. Gani, ṣé orí owó Nàìjíríà tó fojú sí yẹn kó ó lè rí gbà ó? Igbó ti gbà ń gbà ayé tó pé tó ní kó máa lọ ṣọ́ ẹ̀ ọ́ìlì òun ló ti gbà mọ́. Ṣé orí lẹ́yìn bẹ́ẹ̀ kú lẹ́ẹ̀kú o. Ọmọdé yẹn mọ ló máa jẹ sí security òun náà, òun lágbádé fún tó ti yẹ. Ìgbòho lágbádé fún ọ̀rẹ́ wa kẹ̀kẹ́. Ìgbòho lágbádé fún, Ìgbòho lágbádé fún. Wò irú ẹkùn ni o. Bí eré ó gbọ́dọ̀ fọkàn, ó máa jó ẹni kò yẹ. Ta ló ń jẹ́ gbọ́jọ́ wojú ẹkùn láì ṣàwo? Gani ó lè gbé fún ẹ torí ẹ ayákìlá ni olórí Nàìjíríà. Ọmọọṣẹ́ ẹ̀dẹ̀ ló gbé fún. Ṣé o mọ̀ pé tó bá ti fẹ́ tó bá ti fẹ́ pa àwọn náà mọ́lé àtàwọn wèrè ẹ, Ìgbòho náà máa rán Tinubu, máa rán Ìgbòho ní á tún gbé 50 million, á ní kó wá gbẹ̀mí ẹ̀ wá. Olòṣì ni ẹ. Àṣé nǹkan tó dáhùn ẹ̀, àṣé nǹkan tó dáhùn ẹ̀ wá lẹ́ẹ̀ ti dà sẹ́yìn, ẹ ti dà sẹ́yìn. Story for the gods. Ṣé Nàìjíríà ti wà nípò tá a wà yìí rí, tá a wá ti níbi tó ti ń jà ní nígbà tí Abíọ́lá 31, 32 years ago tó ṣì wà lọ́wọ́ kékeré, tó wà ní túnẹ̀, tó pé tọ́ọ̀gì ló ń ṣe kiri tó lọ tiẹ̀ mọ́lé. Ṣé irú yẹn làwọn ń sọ ni? Ṣé ìjà tọ́ọ̀gì ni wọ́n ń sọ? Wọ́n bá ti dẹkùn ní ìsìn kedere tí wọ́n fẹ́ bẹ̀wẹ̀ owó aṣọ pamọ́ káàkiri. Wọ́n rojọ́ òsì àwọn ọmọ ẹwà rojọ́ kiri ẹ̀ gbàgbé fún un. Táwọn OPC ò wà nínú ìrù ẹkùn ni? Ìbá OPC wọ́n bá pọ̀ òṣìṣẹ́ náà. Ìgbára ìgbára tọ́kì, ìgbára chicken, ìgbára wèrè tó dẹ̀ láàmú, ìgbéraga, ìgbéra sọ́lẹ̀. Àwọn OPC pẹ̀lú kò ló ń ṣiṣẹ́ lọ́dà state. Mo fẹ́ jẹ́ kí tiẹ̀ dá yàtọ̀. Wọ́n jẹ́ wa gbé tiẹ̀ wa. Gani, Gani ìdààmú tó pé òun ò ní gbé security ilẹ̀ Yorùbá, òun ò ní gbé fún ẹ. Wọ́n gbọ́dọ̀ káwọn ọmọ wa tọ́ bá wo ṣé ó fẹ́ lọ́ba kó àwọn ọmọ tó kó yàn àwọn ẹ lọ kó wọn wá. Ẹ bá ti kó wọn lọ, gbogbo àlá máa sọ̀kọ́ ṣe, ṣùgbọ́n láì jẹ́ bẹ́ẹ̀. Ó lè ní ẹ̀dá ni ó lè wọ́n ò ní gbé fún ẹ. Bẹ́rẹ̀ gbòó ti lọ, abẹ́rẹ́ tó ti lọ kọ́nà ẹ̀kú tó di wo ajá padà kó lọ kọ́ṣẹ́ tí a máa jó péjì, a máa rìpọ́ọ̀tù péjì ẹ̀ ò ní fi sọ́nà ìpawó. Tó bá ti ń bọ̀tà ní 10 times, àwọn máa sá tẹ̀lé, a máa lọ fọ́lọ̀ péjì ẹ. Tó bá ti ń bọ̀tà, máa tẹ̀lé ẹ. Ìyàwó ẹ̀ olórí burúkú nìyí. Ẹ kì í kìlọ̀ fáwọn ọkọ yín tó jáde ńlẹ́ka ẹ bá wọn sọ̀rọ̀. Àwọn ọmọ yín ó lè gbogbo yín owó Nàìjíríà ti rọjò mọ́ yín gbàtẹ́ tí ń gbà tí Tinubu ti ń gbà kíní kan ti yọ kíní kan ẹ̀wọ̀n náà bá jẹ́ bẹ̀, òun lè jẹ́ ń bẹ̀, òun lè jẹ́ ń bẹ̀. Ó ní ó lọ yá àwọn ọlọ́kadà Sunday, lọ yá àwọn ọlọ́kadà wọn ẹ̀kọ́ tiẹ̀. Ó bèrè ọ̀rọ̀ inú ẹ̀ tiẹ̀ ṣe kó kárí pé ẹ̀ ṣe inú ẹ̀ tiẹ̀ tí àyẹ̀ lọ yọ ọ̀kadà ẹ lọ Ẹ̀yin náà lọ́ka interview láàrin kọ̀ọ̀kan tẹ́ ẹ ṣe ìyẹn ò ṣe é ṣe. Pè wọ́n ò ní pè yín tó ti máa jíyàwó Gani gbé, wọ́n ò ní bùsì ajá ń gbọ́ tó ti máa kidnap, wọ́n ò ní pè yín, àwọn ọlọ́pàá lọ́pàá ò ní pè yín. Àti ti rí tí tó lówó lè dọ̀bálẹ̀ fún wọn. Kó wọ́n tún wà lọ fọwọ́ dá wọn yí wọn lọ́rùn. Lè ní yín dání ó ilẹ̀ Yorùbá wọn ò ní gbé fún ẹ. Ìgbòho ló lè ṣe é. Mẹ́ta ló wà ní igbó. Ọ̀ bá rẹ pé ẹ ti gbìyànjú gbìyànjú, ẹ ṣe ká rí pé ẹ ṣe ká lè wí nípa ìwọ̀n tẹ́ lè ṣe. Torí àwọn ilẹ̀ Yorùbá tó gbé dání yẹn, ọmọ Yorùbá tó ṣe sí yẹn, ilẹ̀ Yorùbá máa ń fún ẹ Gani Adams. Tó fi gba táìsì wọ́n lajú sí wọ́n kó wọn lọ́mọ tí wọ́n pa wọ́n yẹn. Ilẹ̀ Yorùbá máa ṣiṣẹ́ lòdì fún ẹ. Àfi kó o dìde kó o lọ ṣiṣẹ́ tó gbé lọ bọ́ kiri yẹn sílẹ̀, gbé òye yẹn sílẹ̀, tó bá gbé sílẹ̀ kò sí wàhálà. Ilẹ̀ Yorùbá máa ṣiṣẹ́ lòdì fún ẹ. Àbọ̀gbọ́ bàbá ńlákù bàbá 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 rẹ Sunday Igboho ó fi ṣèyí náà, wọ́n ti mọ́yè yìí jẹ ìwọ ọ̀nà ìwọ pápá ìwọ ọ̀nà. Sunday ti mọ́yè yìí jẹ ìwọ ọ̀nà ìwọ pápá ìwọ ọ̀nà. Dání wàá fẹ́ kéku gbogbo ẹ̀yà jáde dáadáa. Bíngò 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 bíngò. Ọyá ẹ̀túbọ̀ta, ọyá ẹ̀túbọ̀ta àti tinubu ọdún ilé ẹ̀kọ́ ìkọyìn ẹ̀fọ́ jáde ẹ̀wọ́n ti tó àtijọ́ ẹ̀tijọ́ kẹsẹ̀ bàbá ṣòkòtò kan náà báyìí. Ẹ̀ nígbà wa náà nígbà lẹ́yìn pé ká lọ ṣiṣẹ́ àwọn kára ní kí bàbá yìí lọ gba oyè tí ó tó wọ̀ lọ́rùn. Ó ń ṣe yọ kérúbù Séráfù ló gbẹ tó fi wọ̀ṣọ fún kò tẹ́ ṣòye tẹ̀lẹ̀ kò jẹ́ tó yọ lọ́sùn kò tó yọ Ọ̀rúnmìlà Ààrẹ Ọ̀nà Kakanfò òfò lọ́lọ́run jẹ kó bàtà kó wá ṣe ààrẹ láì jẹ́ bẹ́ẹ̀ ẹ bọ́ta wà lẹ́ pẹ̀lú yín. The battle line has been drawn. Ó ti di wọ́ọ̀wọ́ọ̀wọ́ woro sí woro. Ó yẹ máa bẹ́ tó bò yá tó dàbọ̀.
Ẹ ṣeun ìyá wa, ẹ̀yin ọmọ Yorùbá tàtà.
Àbí nílùú tí ẹ bá wà.
Nítorí kan gbádùn oṣù orí burúkú sọ, mo rí kankan lórí social media sẹ́yìn pé mo ṣe báyìí, ah, ah, àwọn bandit wo olóbùkún ajá Gani, ìwọ àti Gani ẹ wá lọ sójú ogun, ojú ogun ti yá. Àwọn bandit wọ́n kóra wọn ní méjì mẹ́ta, wọ́n wà lórí ọ̀kadà, wọ́n pọ̀ gan o. Àwọn ọlọ́pàá tó máa ń wà ní road, àwọn ọlọ́pàá tó máa ń wà ní road yẹn, wọ́n wà ní road pẹ̀lú ìbọn. Àwọn ọlọ́pàá dẹ̀ rí àwọn Boko Haram tí wọ́n ń ṣí ọ̀kadà bọ̀. Ṣé bí mo ṣe lanúlẹ̀ tí mo ṣe àá lórí fóònù yẹn, bẹ́ẹ̀ làwọn ọlọ́pàá ṣe lanúlẹ̀ pẹ̀lú ìbọn lọ́wọ́ wọn. Àwọn ọlọ́pàá tún padà hail wọn, ẹ ṣáà máa lọ, láyọ̀ lẹ́ máa débi tẹ́ ti fẹ́ lọ ṣe wọ́n lọ́ṣẹ́. Olóbùkún wèrè yìí àti káwọ́ọ̀dù ọ̀gá ẹ̀, ọ wà láyé o, wọ́n wà láyé o. Wọn ò rí nǹkan kan ṣe sí yẹn, wọ́n sì ń retí owó ìjọba. Negotiate tó fẹ́ negotiate pẹ̀lú ìjọba kó lè fi gbowó, òun ni wọ́n bá ká. Ṣé kò yà yín lẹ́nu? Màá gbé fídíò yẹn wá, màá gbé wá sí YouTube. Èyí tẹ́ bá fẹ́ wò, ẹ máa wò lórí YouTube mi. Àwọn Boko Haram, kidnapper, terrorist, wọ́n pọ̀ bíbá. Òun mọ̀ wà lórí fóònù tí mo ń ṣe àá tí mo kọ́ rí balẹ̀. Àwọn ọlọ́pàá yá hail wọn, ẹ ṣáà máa lọ. Àwọn ọlọ́pàá tún wọ̀ báyìí pé ẹ́ ṣáwọn people yìí for real? Ṣeré-ṣeré kọ́ leléyìí o, wàláì. Nǹkan tí mo rí nìyẹn o. Gbogbo owó yẹn ń ṣẹlẹ̀ nílùú. Olóòbùkún Gani àtàwọn ọmọ ogun ẹ̀, àwọn ọmọ ogun wọ́rọ̀ tó kó jọ, Sunday Igboho ni wọ́n ranjú mọ́. Sunday Igboho ni wọ́n pariwo lé lórí. Wọ́n ń sunkún bí egbére lórí ọ̀rọ̀ Sunday Igboho. Adúgbò tó tó yẹ ó ń wọlé sílùú. Ẹ wá pariwo wọn ò gbé security fún Sùúrù Gani, wọn ò gbé fún olórí yín. Ó lọ́mọ ogun bí tẹ́ bá ti mọ̀ wípé olórí yín wà useless. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ lẹ́ẹ̀ mọ̀, àwa tá a mọ̀ wípé kò jẹ́ nǹkan kan, kò ní nǹkan kan, camouflage ọ̀rọ̀ ni àwa mọ̀. Ẹ wá yé yín lóde, ẹ já máa gbọ́ dìde lọ, máa tó round up. Àwọn fídíò yẹn pọ̀ tí mo rí, mo fẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀.
Ẹ̀yin náà ẹ ṣètò.
Kì í ṣe ọ̀rọ̀ àwọn olórí burúkú yìí ni màá máa jókòó tí time to time. Tí bá ti gbá tí mo ti sọ, ó pẹ́ ju 1.5 hours kí n kúrò lórí títí wọn, kí n ṣe tó máa ṣí àwọn ọmọ Yorùbá níyè, táwọn ọmọ Yorùbá máa lajú wọn, tó máa mọ̀ yes, ewu ti wọ̀lú tán. Ìyẹn ló jèmí lógún, kì í ṣàwọn olórí burúkú olóṣì, àwọn akídanidání, àwọn like master like ọmọọṣẹ́. Ó yá, à ń gbọ́ wèrè.
Bẹ́ẹ̀ ṣe máa kó vigilante jọ láti protect ara yín, nítorí tí àwọn olóṣèlú wa ń ṣe yìí, ó jẹ́ nǹkan tí ó kò bójúmu rárá nílẹ̀ Yorùbá. Àwọn ń fi àsìkò yìí rọ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àsìkò yín tẹ́ ẹ wà ń bẹ̀ yìí.
Ta ni bàbá yín? Ṣé bàbá yín tí ọ̀gá yín pè lápáyọ̀? Ṣé Tinubu tó ọ̀gá yín pè lápáyọ̀? Ṣé ká tún gbé voice note ọ̀gá yín wá kẹ́ lè mọ̀ pé traitor lọ̀gá yín, ọ̀dàlẹ̀ ni, èèyàn burúkú ni ọ̀gá yín, ò ṣèyàn. Ẹ bá sunkún kẹfẹ́ kú sí Tinubu lọ́rùn, Tinubu ò ní ṣẹ́jú báyìí sọ̀gá yín débi tó máa wẹ́wọ́ sí. Ó yá, à ń gbọ́. Ẹ bá gbé Tinubu mọ́ra jù bẹ́ẹ̀ lọ.
wa. Agbára tẹ́ ẹ gbà nítorí òṣèlú, agbára tí àwọn baba ńlá baba wa ti gbà lọ́wọ́ àwọn olóṣèlú, lọ́wọ́ àwọn ọba wa, kò dáa rárá. Ẹ ṣàtúnṣe lórí ẹ̀.
Ẹ jẹ́ kí agbára padà bọ̀ sí ọwọ́ àwọn lọ́balọ́ba wa. Eléyìí jẹ́ nǹkan tìjú fún wa nílẹ̀ Yorùbá. Àwọn tó gbé ẹ̀sìn wá fún wa nílẹ̀ Yorùbá, tó colonize wa, tó gbé àṣà wá fún yín nílẹ̀ Yorùbá, tó gbé gọ́ọ̀mẹ̀ntì wọn wá pé ká máa lo, ká máa emulate gọ́ọ̀mẹ̀ntì wọn, àwọn England, wọn ò fi ọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ ọba tiwọn o. Kò sẹ́ni tó ń fọwọ́ pa idà King Charles lójú nílẹ̀ England o.
Olóburúkú ọ̀gá títí yìí, ó fọwọ́ pa idà ìjọba Nàìjíríà lójú. Kò sí ẹ fún mi níbi tẹ́tí rí Gani Adams tó ti dọ̀bálẹ̀ kí ọba kọ̀ọ̀kan mọ́ látìgbà tó ti jàre Ọ̀nà Kakanfò. Bó bá máa kí Ọọ̀ni of Ifẹ̀, bó ṣe máa ṣe lélẹ̀. Àwọn ọba kan wà tó bá fẹ́ kí wọ́n máa dúró tán ni. Ó ti jẹ́ kó yé wa wípé òun ò ń ṣẹgbẹ́ president of Nigeria gan. Kẹwo bẹ ṣe ń fẹnu yín rojọ́, bẹ ṣe fi ń para yín kú. Gbọ́ ohun tí wọn náà sọ lẹ́nu òpònú akíndánidání àgbàlagbà o. Ó ní kò sẹ́ni tó fi ọwọ́ pa idà King Charles lójú, ṣùgbọ́n wẹ̀rẹ̀ lẹ́yìn pẹ̀lú olórí títí yín, ó ń fi ọwọ́ pa idà gbogbo wọn lójú nu Nàìjíríà. Gbogbo àwọn báyẹn ló fọwọ́ padà wọn lójú. Àní ẹ wá ṣàlàyé fún wa kí ló ṣẹlẹ̀ láàrin ọ̀gá yín àtàláàfin Ọ̀yọ́. Ẹ wá ṣàlàyé fún wa. Èmi ní interest nínú case ọ̀gá yín àtàláàfin Ọ̀yọ́, because ó ti dà àwọn fídíò tí mo ti rí sí, tí mo ti bá yín kó jọ, ìjọba máa wá rojọ́ pẹ̀. Àwọn fídíò yẹn ni màá gbé wá. Bó pàdé Aláàfin báyìí, kò lè kí Aláàfin tọ̀yàyà tọ̀yàyà, ti respect ti respect, ibi tó ti fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ. Bó ṣe máa ṣe lélẹ̀, bóyá Ọọ̀ni of Ifẹ̀, bó ṣe máa ṣe lélẹ̀ ní wèrè tó rò bọ́yàn lòun wèrè ní tó ń fojú èèyàn gidi wòra ẹ̀. So wọn ò lè dá yín lò á gbọ́.
Nígbà tí ìyá ẹ wà ń bẹ̀ gan, Queen Elizabeth, mi ò rí ẹnìkan tó fọwọ́ padà Queen Elizabeth lójú o.
Ṣùgbọ́n ọ̀gá tí yín fọwọ́ padà gbogbo wọn lójú, ó ti níwọ̀n jámọ̀ kọ́kọ́ tó róhùn ti jàre Ọ̀nà Kakanfò. Ọlọ́run ló bá wa ṣe pé ní ilẹ̀ Yorùbá, kì í ṣe Gani ló kọ́kọ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Gbogbo ilẹ̀ Yorùbá ní ìbá wà nínú ìgbèkùn. Ká lòun ní Ààrẹ Ọ̀nà Kakanfò àkọ́kọ́ ni, gbogbo ilẹ̀ Yorùbá ní ìbá wà nínú ìgbèkùn.
Ẹ ṣàtúnṣe lórí àwọn lọ́balọ́ba wa. Bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, bàbá wa Láàfin, Aláké tilẹ̀ Ẹ̀gbá.
Àwọn dìde rẹ̀. Tó bá yá, ẹ̀ sì pé Sunday Igboho náà, because gbogbo àwọn tó dárúkọ yìí sí, gbogbo wọn pátápátá lólórí yín ló ti fẹnu àbùkù bò. Gbogbo àwọn tó dárúkọ yìí, gbogbo wọn pátápátá ni wọn jámọ́ kankan níwájú olórí wọn. Ẹ wo ìgbà tó lọ sọ́dọ̀ Ọọ̀ni of Ifẹ̀ tó lọ iná, ẹ wo ìgbà tó máa sọ̀rọ̀ níbẹ̀, ó lóun pàṣẹ ni ò níwájú Ọọ̀ni of Ifẹ̀. Kí Gani máa lóun pàṣẹ. Ṣé kí bá yín play fídíò yẹn kẹ́ tún gbọ́? Ó ní òun pàṣẹ, bó ṣe sọ níwájú Ọọ̀ni ìrìṣà nìyẹn. Ó lóun pàṣẹ, kábíyèsí, ẹ ké sí gbogbo lọ́balọ́ba. Ẹ jẹ́ bá yín gbé fídíò yẹn wá. Kí irú Gani máa sọ wípé òun pàṣẹ níwájú Ọọ̀ni of Ifẹ̀.
Àtàọjà tòṣogbo.
Lẹ́nu òṣèré burúkú sọ ẹranko játijàti. Ẹ jẹ́ gbé fídíò yẹn wá fún yín, màá bá yín gbé wá sí. Mo ń bọ̀, ẹ jẹ́ sáré lọ mú wá ibi tí mo fi sí. Níwájú Ọọ̀ni of Ifẹ̀ báyìí ló ti sọ wípé òun pàṣẹ ni, òun pàṣẹ fún Ọọ̀ni of Ifẹ̀ kó lọ pe gbogbo lọ́balọ́ba. Ẹ rí pé wèrè lẹ́jọ́, ẹ fẹ́ kéku wo ẹ sùn ṣégi ẹkún. Mo ń bọ̀, mo gbé fídíò ọ̀hún sí. Mo ti play ẹ̀ nílé program tí mo ṣe lọ kọjá lọ, but màá tuntun wá ṣàmà play ẹ̀. Máa wá jáde lóbì mi na mí ẹ̀. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tí bá máa fi lọ type sórí kinní sí pé Gani Adams fans Onírìṣà, wàhálà, ó máa gbé wá fún mi. Ẹ jẹ́ lọ fi type wá wá lórí Google, ó máa gbé wá. Ẹ má bínú, ẹ jẹ́ ń gbé wá o. Ó máa gbé wá sí. Mo sọ pé ó máa gbé wá. Ìwà mọ ibi tá a máa ti tètè rí gbọ́ ní ṣókí. Àwọn long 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 full video yẹn ló gbé wá yìí. Short one dẹ̀ ni. I think short one yóò yẹ kó ṣiṣẹ́ ń bíbá, ó yẹ ká rí gbọ́ ń bíbá. Ẹ já gbọ́ ilé, ẹ wá gbọ́. Ẹjọ́ polówó tán, ẹjọ́ polówó, a máa gbọ́ sí.
Turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ní tètè rí gbọ́ bíbá, ìṣẹ̀lẹ̀ yẹn pọ̀. Ẹ jẹ́ kí n lọ wá fídíò yẹn wá, máa wá wá. A ní tètè rí gbọ́n bíbẹ̀ yẹn, ìṣẹ̀lẹ̀ yẹn ti pọ̀ jù. Ẹ gbọ́ tán lùlù, Ọlọ́run ló fọ̀rọ̀ sí lẹ́nu, mímọ́ ẹni tó fọ̀rọ̀ sí wèrè lẹ́nu.
Ọ̀rọ̀ tí wèrè sọ níwájú àwọn ènìyàn tó jẹ́ pé ohun ìríra ni. Mo ní fídíò yẹn lọ́wọ́, mo ní lọ́wọ́, mo ní lọ́wọ́. Ń bọ̀. Ìjọ wo mo ṣe live program náà? Ah. Ń bọ̀. Ń bọ̀. Ó wà níwájú Aláàfin, níwájú Ọ̀nìrìṣà báyìí. Ẹ̀wù ìgbéraga wèrè ẹ̀yẹn náà ló wọ̀ níwájú bàbá yẹn. Ẹ̀wù ìgbéraga yẹn òun náà ló tún wọ̀ níwájú Aláàfin, ẹ̀ níwájú Ọ̀nìrìṣà. Máa wá fídíò yẹn wá sí ẹ gbọ́ bó ṣe sọ̀rọ̀ níwájú bàbá yẹn.
Kábíyèsí.
Ẹ máa gbọ́.
Gẹ́gẹ́ bí olórí ọba iṣẹ́ láti ṣe bẹ́ẹ̀.
Ọmọ òtún àjí.
Tó ṣe.
Gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá.
Ẹ máa gbọ́ o, fídíò náà níbi tí wájú.
Mo ní àṣẹ láti sọ wípé
Ṣẹ gbọ́? Òun ní àṣẹ, ó ń pa àṣẹ fún Ọ̀nìrìṣà. Ṣẹ gbọ́? Gani ń pàṣẹ fún Ọ̀nìrìṣà, mo ní àṣẹ. Ẹ bá bí wèrè léèrè pé àṣẹ wèrè wo ló wà lẹ́nu ẹ̀, tá lání tó fún láṣẹ? Ẹ bá bí léèrè, because anyway ṣá, wọ́n ti ní bólórí bá ṣe rí ara àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ lẹ́ máa ti mọ̀. Òun náà ló dé fáfá àwọn ọmọ lẹ́yìn ẹ̀ tó fi jẹ́ wípé tó bá fà lọ fà bọ̀, orúkọ Sunday Igboho ni, orúkọ Sunday Igboho ni. Bíi pé Sunday Igboho ló fún yàrá ìyá wọn lóyún, bóyá òun ló dé disvirgin ìyá Gani ni, kò yé wa, tó fi jẹ́ wípé gbogbo bàbá ẹ̀ Sunday Igboho, Sunday Igboho. Báwọn OPC bá ti fẹ́ sunkún sábọ́, bájà wọn bá ti jájà báyìí, Sunday Igboho lọ́mọ máa pariwo. Ẹ wá wo ọ̀rọ̀ tí wèrè tó lòun mọ̀rọ̀ sọ tó ń sọ wípé kò sí ẹni tó tó bẹ̀ láti wojú King Charles, ṣùgbọ́n wèrè tóun tẹ̀lé tó fi ṣe olórí, tó fi ṣe mentor, ó ń pàṣẹ fún Ọ̀nìrìṣà. Ṣebí òun ṣáà gbogbo àjọgbọ́n sí tó ní gẹ́gẹ́ bí ààrẹ ọ̀nà, òun láṣẹ, òun láṣẹ. Kódà ó máa lè pàṣẹ fún Ọọ̀ni of Ifẹ̀ pé kò gbọdọ̀ dó obìnrin kankan mọ́kẹ̀ tógó láṣẹ. Ẹ jẹ́ àmà gbọ́rọ̀ Gani lọ ń bíbà, ẹ máa gbọ́ lọ.
Láti pe ọ̀pọ̀lọpọ̀ àwọn orí adé wa o.
Ṣẹ gbọ́? Gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, òun láṣẹ láti sọ fún Ọ̀nìrìṣà kó lọ pé gbogbo ọba ilẹ̀ Yorùbá. Ọ̀ní ìṣẹ́gbẹ́pọ̀ rí máa pọ̀pọ̀ bàbá ńlá kú bàbá ẹ̀. That is why tọ́ni òṣè kan rẹ̀ kú ẹ̀rí báyìí ṣe ṣe ni bàbá yẹn kàn ra ṣe báyìí ni pé aṣiwèrè ṣàṣọtẹnu ẹ̀ kó máa lọ. Èmi ló wá sọ fún wípé ìwọ láṣẹ níwájú tani àti tani? Bíbi tó bá tí ibi tó tí bọ̀ tí ò bá sùn ẹ mọ́, tí mò ń lu ẹ ti gbà á rìnwá àtẹni tó fún ẹ ní oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, kò ń ṣe bí ló máa wá darí ẹrù ẹ sí ẹlẹ́rù àgàgà ẹlẹ́rù pọ̀jù ní ẹ rìn síwájú. Irú ẹ̀kọ́ làwa lè fẹ̀. Òun ní túmọ̀ jókòó tí Ọ̀nìrìṣà jókòó. Gbogbo ìṣòro ẹ̀ níwájú Ọ̀nìrìṣà bá ìbùgá ni, kò lè dọ̀bálẹ̀ kí ọba kankan mọ́ nílẹ̀ Yorùbá. Ó yá, a gbọ́.
Mo ní àṣẹ láti sọ wípé kábíyèsí, ẹni láti pe ọ̀pọ̀lọpọ̀ àwọn orí adé wa o.
Ṣe gbọ́? Òun láṣẹ.
Nǹkan tí ń wọ́ o, nǹkan tí ń bàjẹ́ o. Tí ìlú bá máa da, ọwọ́ ọba ló wà o. Ọba lẹ máa blame olóṣèlú mọ́ o. Ibi tí nǹkan ti wá tó ti wọ́ wá, orísun àtàwọn ọba ní yẹ kó bẹ́ẹ̀ ni o. Kábíyèsí, ẹ má wòrán yín ọmọdé o, bàbá lẹ Yorùbá lẹ jẹ́ o. Ẹ ní láti bá àwọn kábíyèsí sọ̀rọ̀ dáadáa. Ọba nígbà yìí tó lọ́rẹ̀.
Ṣe gbọ́? Ẹ gbọ́ ohun tí Gani sọ o. Ó yá, à ń gbọ́ ẹ.
Àti wò ó nínú òtẹ́ ẹ̀ka tó débi.
Mo fẹ́ kẹ́ túbẹ̀ yẹn gbọ́.
Ọba dáadáa, ọba nígbà yìí tó bí ọ̀rẹ́ mi máa ló kó àti wò ó nínú òtẹ́ ẹ̀ka tó débi ọ̀tọ̀ lẹ́sìn.
Àwọn wèrè OPC wà ń bíbà ẹ̀. Olóbùkún ní ta ni ìyá ọmọdé mi níyà ìníyà ìní bàbá. Òun lọ́lọ́run ṣe fi mí ṣe pàṣọ láti lo lórí burúkú bíi set gbogbo yín. Tó ká ní mo níyà tí mo ní bàbá ni, màá máa sọ̀rọ̀ sọ, mi ní sọ̀rọ̀ púpọ̀ sí òpònú tó dàgbà tí ò dánú bíi títí set gbogbo yín tẹ̀ wá fún Sunday Igboho àtolórí yín. Ká ní mo níyà tí mo ní bàbá ni, màá máa ká ẹnu mi kò láti sọ̀rọ̀. Ṣùgbọ́n torí mi ò níyà, mi ò ní bàbá, lọ́lọ́run ṣe mọ̀ọ́mọ̀ fi mí ṣe pàṣán láti fi lo olórí burúkú gbogbo set yín pátápátá àtẹ̀yìn wèrè tẹ̀ jáde fún Sunday Igboho.
Ọ̀tọ̀ ní ìṣẹ̀dálẹ̀.
Tí olórí yín bá jẹ́ olórí ire tó jẹ́ olórí alálùbáríkà ènìyàn ni, akọ́ṣọ́ yín wípé àsìkò táwa yìí kì í ṣe àsìkò ìjà. Ṣùgbọ́n nítorí gbogbo yíya olórí burúkú ẹgbẹ́ yẹlẹyẹ wọ́tọ̀, òun lolórí yóò ṣe lè kọ́ṣọ́ yín lẹ́ṣẹ̀ lè máa pe Sunday Igboho wípé ó ń ṣe dírámà ní ojú ikú nínú gbọ́ Fúlàní.
Kí wéèrè ara títí yín máa sọ wípé Sunday Igboho ó ṣe drama, ìbà nìkan ló lè ṣe. Ìgbà tẹ́ mọ̀ pé fẹ́ bá Ìgbòho jà, tí kìdẹ̀ ń ṣe Gani ló rán yín iṣẹ́ ẹ̀ ní mẹ́sàn Gani. Ká níbẹ̀ ṣe sórí burúkú yín, tẹ́ ṣe show of shame yín, tẹ́ wá sórí social media, tẹ́ wá dẹkọ̀ délẹ̀ bí olórí burúkú aláyébàjẹ́ of àwa kí ló ti pè àwa tẹ̀nà. Ká ní ẹ̀ mẹ́sàn Gani ni, mi ò ní wá fún Gani. Ṣùgbọ́n wẹ̀rẹ̀ yín, ẹ̀ lè expect wípé ẹ máa fi orúkọ bàbá yín wèrè tẹ́ pé Gani Adams lógun ojú of our generation, ẹ máa forúkọ ẹ̀bùn Sunday Igboho, kémi wá máa wá síbi wá fọwọ́ pa Gani lórí. Kò ní jọ bẹ́ṣọ́ fún yín papọ̀, kò ní jọ bẹ́ṣọ́ fún yín. Ẹ jẹ́ kájọ dálẹ̀, kájọ tún tò kílẹ̀ Yorùbá kó gba ìtúsílẹ̀. Tẹ́ bá ti bú Ìgbòho, máa bú Gani. Olóṣì nìyín. Who Gani help? Who he help? Oore kí ló ṣe fún wa nílẹ̀ Yorùbá? Ogun mélòó ló jà? Ogun Kílìjì tó bá máa sọ̀rọ̀ sọ̀rọ̀ nígbà táwọn jagun Kílìjì, ìgbà tó bá sọjọ́ sòwò sẹ́wọ̀n, torí kí ló bá sọjọ́ ṣe sẹ́wọ̀n? Ṣé torí ọ̀rọ̀ ìtúsílẹ̀ ìran Yorùbá náà ṣe sọ sẹ́wọ̀n ni, àbí jẹ́ ẹlẹ́gbẹ́jẹgbẹ́? Ẹ̀yin wèrè játijàti. Mi ò lágbàlé. Tí bá lágbàlé ni mo ti sọ fún yín, tí bá lágbàlé ni màá ká ẹnu kò. Ṣùgbọ́n Ọlọ́run ti mọ̀ wípé yes, òun fẹ́ fi mí ṣe pàṣán náà yìí, màá lè máa gbá yín nìkó lórí àtolórí yín àtọmọdé, màá kọ́ yín nìkó dáadáa. Ní òjẹ́ lágbà, mo jábọ́ láti sọ́mọ̀ ìní ìyá, ìní bàbá, ìní ìran, mo jábọ́ ní ṣọ̀ láti sọ́mọ̀ wáyé torí ti wẹ̀yìn olórí burúkú báyìí ni. Ẹ bọ́ sínú gbó, ẹ lọ gba àwọn ọmọ tó wà nínú gbó, ẹ fi Sunday Igboho lọ́rùn sílẹ̀. Sunday Igboho kọ́ ló ba títí yín jẹ́. Ẹ lọ sínú gbó, ẹ má jókòó sórí social media kẹ máa wo ẹjọ́ kátikàti, ẹjọ́ játijàti, ẹjọ́ òfò. Ẹ má jókòó sórí social media máa rojọ́ wèrè. Ẹ wọnú gbó lọ ní kẹ lọ jà. Ẹ wọnú gbó, ẹ lọ gbà àwọn èèyàn kúrò nínú ìgbèkùn. Ẹ wọnú igbó kẹ lọ bá wa lé Fúlàní. Ẹ lágbára, ẹ lóògùn, gbogbo agbára àtògùn yín kò kọjá orí social media. Ṣojú òtì yín ni. Gbogbo ẹ̀yin OPC tẹ̀sán pé lóògùn, ẹ lágbára, ẹ ní this and that, ṣojú òtì yín ni. Gbogbo agbára yín tẹ̀ pariwo orí social media ni. Olórí burúkú ni yín. Ẹni tẹ́ ní kò lóògùn, kò lọ́mọ ogun, á rí nínú gbó láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, à ń rí nínú gbó, à ń rí bó ṣe lọ sọ́dọ̀ wọn lọ́balọ́ba, à ń rí bó ṣe lọ́ bá Fúlàní. Kó jẹ́ ọmọ màálù Fúlàní ní Sunday Igboho lọ kọjú sí. Ọ̀gá nìyá múdà, ká gbé fún, ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó yọ̀dí. Èèyàn ní ò tiẹ̀ ṣe kankan tó jẹ́ pé gbogbo ẹgbẹ́ orí burúkú yín, social media ni. Kẹ ṣe party, kẹ lọ party, kẹ dagbádẹ́ ẹ̀sìn kiri, kẹ lẹ́wọ́ṣọ yìí, kẹ mọ̀ pa wèrè dání. Ẹ mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Kẹ́dẹ̀ jòkó, kẹ ṣe show, kẹ máa bú èbú, kẹ máa ṣépè, káwọn òpònú kan jókòó sẹ́yìn kámẹ́rà, káwọn yẹn máa ṣe àṣẹ. Ọmọ Adéyẹmọ, you need to be very careful with all this so-called OPC, because kò yẹ kí n sọ̀rọ̀ ẹni níta gbangba, and I'm going to say it. Ẹ bá mi share show yìí. Ṣẹ́yìn tó bá dé stage kan, gbogbo àwọn tálájọ́ ṣe Yorùbá Nation, èmi kìíní máa bọ́ síta wá tẹ̀sẹ̀ yìí kan lójú, kí olórí burúkú kankan má tún wá sínú WhatsApp mi mọ́ kó wá sọ fún mi pé kí bóun praise Gani Adams tára ọba ti fẹ́ sọpa yín. Then ẹ̀yin ọmọ Yorùbá tẹ bá fẹ́ràn olóyè Sunday Igboho, actually mi ò ní tẹ̀sán àti wá sọ kíní ìta, but I have to say it now because inú ń bí mi. Olóyè need to be very very careful pẹ̀lú gbogbo àwọn tó bá ti pera wọn l'OPC, tó bá ti darapọ̀ mọ́ olóyè, with reason má dẹ̀ sọ, and I'm going to show you evidence. Ẹ jẹ́ gbé wá. Ọlọ́run á dẹ̀ ṣe ní rírí nítòsí fún mi. Mo ń bọ̀, ẹ má bínú. Ẹ kàn fún mi ní ìṣẹ́jú díẹ̀, jẹ́ sáré wá kìíní wa. Mo fẹ́ play àwọn voice note kan fún wa sí kẹ́ máa gbọ́.
Hello ma, Lady K. Ẹ kúrò lẹ́ ma. Ẹ má bínú pé mo message yín ma.
Ẹ máa gbọ́ o.
Ọmọ ìkan náà, ọmọ ìyá jagun ló message yín.
Kí lẹ gbọ́ tẹ́ni yẹn sọ?
Ẹ jọ̀ọ́. Máa ń rí i pé
Ẹni ẹ̀ ló Lady K, ẹ má bínú o. Ìkan náà àwọn ọmọ ìyá jagun ló ń bá yín sọ̀rọ̀. Àdí ìyá tó ń pè ní ìyá jagun yìí, àwọn ọlọ́mọ sọ wípé àwọn ìyá májàsọ́lá. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Ẹ̀yin tẹ́ bá mọ olóyè dáadáa, ẹ lọ bá mi wọ́n wọn pé kọ́ jọ. They need to be very very careful pẹ̀lú àwọn OPC tó bá wá darapọ̀ mọ́ wọn. Bàbá need to be very very careful. Ṣẹ́yìn kan tí mo play, mi ò ní tẹ́sán pé mo máa play ẹ̀ ta o, because mi ò fẹ́ ẹni yẹn lésì, because inú ń bí mi. Mi ò dẹ̀ fẹ́ jà láti last week. Mi ò fẹ́ jà, mi ò fẹ́ fa wọ́wọ́ kankan láti last week, so mo try láti caution ara mi. But níbi tó dé dúró yìí, mo máa sọ síta, because àwọn wèrè kan máa sọ wípé ẹ Lady K búba Gani Adams. Ṣé yẹ kí Lady K máa búba Gani Adams? Ẹlẹ́bọ̀dé èèyàn ló máa sọ bẹ́ẹ̀.
Olórí burúkú tó ń wò wọn tí àwọn ọmọ Gani Adams dẹ̀ bú Sunday Igboho tó tó yìí, wọ́n pọ̀ gan. Not only this stupid man nìkan ló ṣe kinní yẹn, wọ́n pọ̀ gan láwọn ọmọ OPC yẹn tí wọ́n dẹ̀ bú Sunday Igboho, tí àwọn people dẹ̀ máa kóra wọn jọ síbì kan. Èèyàn kan ló máa face camera, àwọn tó kù máa jókòó sí back of the camera, wọ́n dẹ̀ máa ṣe pé wọ́n máa ṣe àṣẹ àṣẹ, wọ́n dẹ̀ máa praise Gani Adams. You did not go to them and tell them to stop that nonsense, but you will have the God to come to me káyọ̀ máa sọ fún mi pé kébì bá yín praise Gani Adams. Àtẹ̀yìn àti Gani Adams kò ní bá mi dá fún yín. Olórí burúkú ni gbogbo yín. Ẹ jẹ́ kí n máa play nǹkan tí mo fẹ́ play lọ, kẹ́ máa gbọ́. Ìyá Jagun máa ní ìyá Ìgbòho ni mí, ìyá Ìgbòho ni mí, ìyá Ìgbòho ni mí. Ọmọlẹ́yìn ìyá Jagun ló ń sọ̀rọ̀ yìí o. Tó bá wù bàbá kan fúnra lẹ̀ fún wọn.
Gani Adams náà pẹ̀lú olóyè Sunday pẹ̀lú tí olóyè Sunday Igboho táwa gbà fún ṣọ̀gá wa. Ẹjọ́ afẹ́ àwa ọ̀mọ̀wé lèmi wà o yẹn ní Ogun State. Àwa táwa lógun State, OPC, ẹyẹ Àgbẹ̀kọ̀, gbogbo wa ti ṣọ̀kan, a ti fìmọ̀ kan ṣọ̀kan gbogbo wa. Kódà gan nínú àwọn OPC yẹn láti fi jẹ commandant wa tó jẹ́ olórí wa.
Wọ́n tún fi OPC jẹ́ commandant nínú ìlú ẹkùn. Ṣé ń gbọ́ o? Ẹ bá gbàbọ̀dé fúnra yín.
Ẹ bá ti ń bá wa sọ̀rọ̀ olóyè Sunday Igboho, ẹ máa fi
Ẹ jọ, one minute. Hold on, don't talk.
Náà sí pé àṣé wọn bá lè lọ sójú ogun, bó ṣe àwọn ọmọ wọn wọn darapọ̀ mọ́ wa, gbogbo wa ká ṣọ̀kan níbẹ̀ yẹn mà, ká ṣe ọ̀kan, gbogbo àjọ wọnú igbó.
Ṣẹ́gbọ́n tó ń sọ fún mi bẹ̀yẹn, ó ní ọmọ ìyá Jagun lòun. Òun dẹ̀ gbé tí bá ṣe program, mo máa ń gbé picture ibà àti olóyè. Ó ní sòun fẹ́ bẹ̀ mí. Ó ní because OPC, Àgbẹ̀kọ̀yà, ayé gbogbo àwọn ti darapọ̀ ní Ogun State. Ó ní àwọn dẹ̀ jọ ń ṣe pé kódà OPC gan làwọn tún fi jẹ commandant àwọn. Fine, èmi ò ní kẹ́yọ̀ má bàyọ̀ ṣe o. Ó wá ní òun fẹ́ bẹ̀ mí, tí bá ti ṣe show, kí n máa bá wọn praise Ìbà Gani Adams, kí wọ́n máa sọ wípé tó ẹ̀yin ọmọ OPC, bíbá ò bá tiẹ̀ lọ sójú ogun, ẹ̀yin náà bọ́ síta, ẹ jẹ́ ká jọ lọ. Kémi sọ bẹ́ẹ̀. Ẹ jọ, ṣé mo ní right àti sọ bẹ́ẹ̀ fún àwọn OPC pẹ̀lú voice first video tí mo kọ́ play fún yín, tí olórí burúkú yìí tó ṣe fún Sunday Igboho? Ó ṣẹ̀ṣẹ̀ fídíò yẹn ni o. The first one tí mo kọ́ play fún yín yẹn, àárọ̀ èní òun ló ṣe fídíò yẹn o. Kò wá ń ṣe òun nìkan o. Olórí burúkú tó tún wá ń sọ̀rọ̀, tó send voice note sí mi náà, alábọ̀dé ni. Ẹ̀yin tẹ́ bá mọ lóye, ẹ bá mi kìlọ̀ fún bàbá kọjọ torí Ọlọ́run, because bínú tí wọ́n ṣe rí lọ́ ṣe ń ṣe nǹkan. Gbogbo àwọn people yìí, bàbá should trust none of them. Ẹlẹ́bọ̀dé ni gbogbo wọn. Eléyìí tó ń sọ fún èmi sì pé kémi máa bá wọn place Ìbà Gani Adams, ẹ bá mi bí pé who Ìbà help? Ìbà help my generation. Sunday Igboho ló lọ́ gba generation mi nùgbò. Ẹ wá bá mi bí lẹ́yìn again wípé ṣé kò gbọ́ bí gbogbo àwọn ọmọ Ìbà bí wọ́n ṣe gbé Sunday Igboho ṣépè? Kò sí olóríire alálùbáríkà ènìyàn tó máa lóun nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho pẹ̀lú akitiyan máa yẹn, pẹ̀lú nǹkan tó ṣe, tó máa rí nǹkan táwọn ọmọ OPC ń ṣe, tínú ẹ máa dùn sí, tí inú ẹ máa dùn sí. Àsìkò tí bá ń fọwọ́ pọyàn ní yàrá, tó mú ọyàn tó pọ́n ròdòròdò, Sunday Igboho wà nínú igbó tó sá eré wípé kí wọ́n free àwọn èèyàn. Ẹ wo fídíò tí màá ṣe. Ẹ̀yin tí ẹ bá bá wa wo program láti bẹ̀rẹ̀, màá tún tún fídíò máa yìí, màá tún tún play. Ọmọlẹ́yìn Ìbà Gani Adams ni o, tí wọ́n dẹ̀pọ̀, tí ò ṣèyàn kan, tí ò ṣèyàn mẹ́ta, tí a wá rí ìwọ kan tó ló ń gbà fún Sunday Igboho, tó ní kí n máa bẹ praise Ìbà Gani Adams. Ẹ tí mo pẹ́lẹ́bọ̀dé èèyàn níwèé yọ̀ bẹ́ẹ̀. Ẹ já máa gbọ́ lọ. Irú ẹni ó yẹ kó lóye sá fún gbogbo generation wọn, gbogbo sáfù wọn yẹ kó sá fún wọn.
Kó máa bú Gani Adams náà mọ́, kí gbogbo wa sáà jìjọ kan ká ti lọ́nà lọ. Ẹ jọ̀ọ́, ẹ má bá wa ẹ má bá ẹ̀kọ́ ìdìbò ọ̀rọ̀ yẹn náà láà máa fi hàn gbogbo tó lè kó tún lè boost dáadáa. Ẹ jọ̀ọ́, kó lè boost dáadáa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run náà fún yín ṣe.
Ẹ gbọ́, kẹ́mi bàbá wọn praise Gani Adams. Orí mi ò ní gbàbọ̀dè, gbogbo ojú tó wọ̀ mí, ìṣẹ̀dá yóò ní gbàbọ̀dè. Ọmọ Adéyẹmọ, orí yóò ní gbàbọ̀dè níbi tẹ́ bá wà. Ṣẹtìráyé lóde. Ẹ̀yin tẹ́ bá ìṣẹ̀ darapọ̀ mọ́ wa ló máa jẹ́ kí n replay video máa. Ẹ jẹ́ kí n play ẹ̀. Kẹ́mi máa praise Gani, kí dẹ̀ ní mo ṣe olótìtọ́, kí dẹ̀ ní mo nífẹ̀ẹ́ Sunday Igboho, kí dẹ̀ máa rí fídíò táwọn ọmọ Gani ṣe, kọ́ dẹ̀ máa gbé Igboho ṣépè, kọ́ máa ní Igboho lọ ṣògùn. Ẹ̀yin èèyàn, ṣẹ́ ti ráyé lóde? Because ibi tó bá máa ti sọ́ọ̀sì, ah, wọ́n ní tilẹ̀ díkẹ́ yẹn pọ̀, ó bú Gani, ó ṣe kinní kan. Ṣé àwọn tó sọ bẹ́ẹ̀ ṣó lórí burúkú wọn ò gbọ́ bí àwọn ọmọ Gani ṣe ń bú Sunday Igboho? Kí ni Igboho ṣe fún yín? Kí ló ṣe fún yín? Kí ló rà nígbà yín? Gbèsè wo ló jẹ yín tí kò san? Mo bọ̀.
Gbèsè wo ló jẹ yín tí kò san? Ó yá.
Ẹ káàsán o, ẹ káàárọ̀, ẹ káalẹ́.
Ó yá, à ń gbọ́ ẹ.
Yá, ọ̀rọ̀ mi lákòókò yìí, ó dá lórí content creator tó ń pè rẹ̀ ní Sunday.
Ṣé ẹ gbọ́? Kí lẹ gbọ́ tó sọ? Ó ní content creator tó pe rẹ̀ ní Sunday Ìgbòho. Mo fẹ́ wò gbà tó ṣe fídíò yẹn ni o. Ó ṣe fídíò yẹn ní àná, òun ni.
Sunday Igboho, Sunday Igboho.
Ẹni tó dẹ̀ send message sí mi, ó ti send ẹ̀ láti last week. Ẹ jẹ́ lọ wojọ́ tó send message yẹn sí mi, tó ní kémi máa lọ praise gbé, kémi wá síta, èmi Àyọ̀ká, kémi wá síta wá praise Ìbà Gani Adams. Orí mi ò ní gbàbọ̀dé. Gbogbo ojú tó ń wò mí, ẹ ṣàdúrà fún mi. Ẹ láyọ̀ká, orí ò mà ní gbàbọ̀dé, ayé ò mà ní mú ẹ. Tí bá máa jọ́ ṣàká, máa jọ́ ṣàká. Tí bá máa jọ́ ṣòkò, máa jọ́ ṣòkò. Mi ní bá wọn ṣe ọ̀ṣàká ṣoko láyé àti láyé. Tí àwọn ọmọ Gani ò bá lọ fún Sunday Igboho, mi ní lọ fún Gani. Ó message mi jọ Sunday, ìjọ Sunday lẹ́ni yẹn send message sí mi ìjọ Sunday. Tẹ́ bá wá wo orí profile ẹ̀ lórí WhatsApp tó ti message mi, ẹ bá picture Sunday Igboho àti ti Koiki níbẹ̀. Picture Sunday Igboho àti Koiki yẹn lọ́mọ máa fi deceive àwọn èèyàn. Ẹ wá wò bóyá tòótọ́ ni wọ́n lóyà sí Sunday Igboho. Ẹ ní mọ̀ wípé ọ̀tá Sunday Igboho ni wọ́n. Àbí nǹkan tẹ́ gbọ́ tẹ́ni sọ tí bá rí comment, máa off camera, and this will be the last time tí mo máa bọ́ta wá talk nípa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ lè sọ mí di rédíò àsọ̀rọ̀ gbèsè, because nǹkan pẹ̀lú nǹkan tí mo play fún yìí, ó yẹ kó mú fún yín pé ha, ayé níkà. Nígbà tí wọ́n ṣe oríṣiríṣi fún Sunday Igboho, ibo ni irú ẹni tó send message sí mi tó lòun ọmọ ìyá jagun tí Sunday Igboho làwọn ṣe, àwọn àtàwọn OPC jọ ṣe ni, kémi máa bọ́ta kí n jọ kí n máa bá wọn praise Gani Adams. Ibo ni wọ́n wà nígbà tí wọ́n bú Sunday Igboho? Ṣebí láfítà tó ṣe lè fẹ́ mi lẹ́ni ìtújáde ló tún wá bú Igboho. Àmì àṣẹjà rẹ, ṣeun gan ni. Ẹ̀yin tẹ́ ṣàdúrà fún mi pórí mi ò ní gbàbọ̀dẹ̀, mo dúpẹ́. Tí bá fẹ́ jọ́ ṣàká, máa jọ́ ṣàká. Tí bá fẹ́ jọ́ ṣòkó, máa jọ́ ṣòkó. Yes, that is me. Kẹ́mi máa bá yín praise Igboho, kí máa praise Gani Adams. Who Gani help? Who he help? Ó yá, à ń gbọ́ ẹ. Ṣé kò sọ̀rọ̀ ni?
Ẹ jọ̀ọ́, ṣe rí lórí ọ̀rọ̀ insecurity, lórí ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá, kò sẹ́ni tó kájú ẹ̀, kò sẹ́ni tó lè ṣe bí Ìbà Gani Adams, the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Ẹ má jẹ́ ká dènà pẹ̀lú.
Ní ìmọ̀ tó ṣépè fún ìran Yorùbá, èpè ń ja ìran Yorùbá, èpè gidi.
Bàbá ìkájú ẹ̀. Ó tó gbangba sùn lọ́yẹ́.
Àfi tá a bá tọra wa lókun.
Ṣùgbọ́n ṣe ní lánàá ipa àwọn lọ́balọ́ba wa
Tẹ́mi máa wá praise kọ́dẹ̀ máa bú Ìgbòho.
Nítorí ọ̀rọ̀ òṣèlú, wọn lọ́gbọ́n yẹlẹ́bẹ̀ bá àwọn governors wa, àwọn governors ilẹ̀ Yorùbá káàkiri káàkiri, àwọn náà nítorí party politics wọn ò ṣojúṣe wọn.
Ṣé tí mo fẹ́ Náà ni.
A mọ̀ pé gbogbo ẹ̀ ó lọ́wọ́ kan àbòsí nínú, ó ní ọwọ́ àwọn alágbára kan lẹ̀ Yorùbá nílùú Nàìjíríà àti nínú olóṣèlú tó ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn ò ní yé sọ, àwọn ò ní yé dákẹ́. Gẹ́gẹ́ bí gbogbo ayé ti mọ̀ mí pé OPC lèmi, led by Ìbà Gani Adams, àwọn ò ní yé máa fún yín ní fact. Ó dá nǹkan tí mo wá fẹ́ sọ fún yín lákòókò yìí ni wípé lórí ọ̀rọ̀ insecurity, Nigerian Police Force, wọn kájú ẹ̀, but ẹ wo bọ́n ṣe wà handicapped. Institution kan wà ní Nigerian Police Force tí wọ́n pè ní MOPOS, àwọn adigbolujà. Tí ìjọba àpapọ̀ bá fún wọn ní agbára tó yẹ kó fún wọn, irú tí Ìbà Gani Adams ń béèrè, wọn aṣojú iṣẹ́ yẹn dojú òṣùwọ̀n. Bẹ́ẹ̀ náà ni Nigerian Army in West Africa, no, West Africa kí ní, in Africa as a whole, Nigerian Army is one of the best in Africa and is one of the best in the world. Lórí ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, táwọn sọ táwọn pé àwọn alágbára kan wà lórí ọ̀rọ̀ insecurity, wọn fún wọn ní àṣẹ láti operate bó ṣe yẹ kó operate. Nigerian military tó ń bá kojú àwọn agbésùnmọ̀mí under one week, ó ṣe yẹ kó jàjà yẹn. Bí bàbá Tinubu ṣe sọ pé tí wọn bá tètè gbé àwọn agbésùnmọ̀mí, ò bá tètè gbé sọ agbẹjọmọ wọn sí, wọn máa pay full force of the state. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe wà láti tẹ́lẹ̀ ni, wọn bí aláya kidnappers kan àbí àwọn terrorists kan láti ṣe ọṣẹ́ nílẹ̀ Yorùbá. Ìyẹn náà tún wà bẹ́ẹ̀. Nigerian DSS, wọn kojú òṣùwọ̀n láti kojú kínní. Nigerian Air Force, Nigerian Navy, àwọn NDDC wà ń bẹ̀, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀ yẹn.
Ṣẹ́rí nǹkan tí mo wá ń fi tara yín sọ̀rọ̀ ni wípé ó ṣe wá jẹ́ pé individual kan tí ò ní áńkàlì, tí ò ní ọpọlọ rí, ìyẹn Sunday Igboho lẹ́wọ́n fẹ́ gbé o. Ọ̀rọ̀ security lẹ́yọ̀ ẹ̀dẹ̀ mọ̀ pé content creator ni bọ̀bọ̀ yìí.
Ṣé ń gbọ́ o? Kẹ́mi dẹ́ máa praise Gani bíbà.
Irú àwọn alágbára tó wà ní ọwọ́ Ìbà Gani Adams, ogun lọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ ni. Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, wọn ò dẹ̀ sọ pé àwọn fẹ́ dáṣe kí ni bí Ìgbòho ṣe àjẹ́ ìkí ẹ̀ ó ṣe content creator. Wọ́n sọ pé àwọn fẹ́ bá àwọn security agencies ní ilẹ̀ Nàìjíríà ṣiṣẹ́ láti complement the effort wọn. But nǹkan tí Ìgbòho wà after ni pé bó ṣe fẹ́ jó nìkan, bó ṣe gbogbo àwọn ẹgbẹ́ tó fún ní ògo, tó fi ń gbògo pẹ̀lú gbogbo ògùn kìkì tó ń ṣe.
Ṣé ń gbọ́ o? Kẹ́mi dẹ́ máa praise Gani.
Gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀ ló ti tẹ̀lé Bàtà wo ò ní dákẹ́, wo ò ní gbà fún ẹ Sunday Igboho, ò ní balẹ̀ ẹyẹ Yorùbá jẹ́ fún wa. Ìwọ àbálàrú ẹ ó yẹ wèrè ni.
Olóbùkún ni, olóbùkún ni yín. Wèrè jókòó, ó fèsì kámẹ́rà. Olóbùkún ọkùnrin ẹgbẹ́ nǹkan lè wèrè ń jíṣò. Òun ò ní gbà fún, òun ò ní gbà fún. Ya wèrè ní ó ya wèrè. Ta ló ya wèrè náà yín méjèèjì? Ìwọ ló ya wèrè wà tọ̀gá ẹ̀ Gani lẹ́jọ́ ya wèrè. Ìwọ ya wèrè, Gani síwín. Wèrè wá di púpọ̀ lágbolé OPC. Ajá wèrè wá di púpọ̀ lágbolé OPC. Àbọ̀ OPC kọ́ ló ń pè wọ́n OPC. Ajá wèrè di púpọ̀. Gani ya wèrè, àwọn ọmọọṣẹ́ ya wèrè, Ìgbòho ya wèrè. Ṣètìráyé ìbẹ̀dẹ̀ láti wá àwọn wèrè kan tán láwọn gbà fún Sunday Igboho tán ní kémi pọ́tà kí n jọ kí n máa bá wọn praise Gani Adams, kí n dẹ̀ máa wo gbogbo ilé báyìí, kí n dẹ̀ máa ṣépè fún Sunday Igboho báyìí, tí mo dẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀ sí akíkanjú ọkùnrin ogun ní July 1st. Ó máa ṣojú mi bí ìmọ̀ àti ìrìbí tá a ti gbọ́ pé Gani ọmọ àfẹ́sì ẹ̀wọ̀n náà wọ̀n gbogbo ọgbà ẹ̀wọ̀n tó máa lọ, ẹgbà ẹ̀wọ̀n olóṣèlú sólóṣèlú mà ní. Torí odidi orílẹ̀-èdè mà ní Sunday Igboho ṣe làlà kọjá tó là. Torí odidi orílẹ̀-èdè mà ní mo ṣe lọ sẹ́wọ̀n. Kì máa ń ṣe ìjà party to party, kì í ṣe ìjà afẹ́ gbapò, afẹ́ gboyè màlẹ́mí náà ṣe lọ sẹ́wọ̀n. Màá wá bọ́ síta. Mi ṣọmọ àlè, ọmọ Ìbàdàn ni mí. Ẹ mi ò ṣọmọ àlè, mi ò lè bá yín ever ever praise Gani. Ẹ mọ tó lè jẹ́ bá yín praise Gani, bóyá tí Gani bá ronú pìwàdà, tó surrender, tó gbé ẹ̀wù ìgbéraga, ẹ̀wù eré yẹn tó gbé sílẹ̀, bàbá yín praise ẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò. Mo ṣì wà bẹ́ẹ̀ má mi. Bẹ́ẹ̀ ni mo wà ń bímọ.
Ẹ kú atótónu.
Yes ma.
Ìgbà tẹ́ ẹ play nǹkan tẹ́ ẹ play lọ́wọ́ yẹn, mo wà lórí ètò. Nǹkan tí sẹ́rí gbogbo àwọn tó ń sọ.
A tún ti padà dé. A ti padà dé padà bí àwọn wèrè. Ẹ fẹ́ flag táyà, ẹ fẹ́ flag táyà. Ẹ jọ, tẹ́ bá ti wà lórí ikọ̀ bẹ́ẹ̀, tí bá ti ní ẹ hold on, ẹ jọ, ẹ máa try láti listen sí mi. Mo ẹ sọ fún màá yẹn pé hold on. Ló mà.
Wèrè ló wèrè ló wèrè lọ́kọ̀ ọ̀tá ni wọn, wèrè lórúkọ ọ̀tá ni wọn.
Ṣẹ́rí, ẹ ló mà, ẹ ló mà, ẹ ló mà.
Àwọn ó túmọ̀ pé àwọn náà, ó túmọ̀ sí pé àwọn náà ti lo àsìkí, kò jẹ́ fún wọn ni. Ìgbà tí òde ti jẹ́ fún wọn kán gbà forí. Olóyè ò jẹ ẹnìkan kan lọ́wọ́ mú. Ó ní káwọn jọ ṣiṣẹ́ pọ̀ ní Gani ní ògbà, gbogbo wọn ní ògbà. Ṣé wá máa lọ bẹ̀ wọ́n ní iṣẹ́ gbogbo òlù pátápátá ilẹ̀ Yorùbá? Kí ló wá ń jó wọn? Owó tí wọ́n fẹ́ jẹ, olè tán fẹ́ jà ni ló ń jó wọn lára. Ṣé wá rí kíní mẹ́sẹ̀gì ọmọkùnrin tẹ́ lọ́wọ́ àdàdọ́kùtà tó pé tí ìyá rẹ̀ jẹ́ ìyá tó ló ń ya ìkíní gbòòrò olóradì kan? Ẹ wọ́n ní ojú lalákàn fi ń ṣọrí. Inú mi máa ń dùn pé ẹ máa ń fi òye àti ẹ̀bùn Ọlọ́run tó fún yín, ẹ fi máa ń ro àròjinlẹ̀ gbogbo nǹkan tó bá gbé fún yín. Ẹ dàjẹ́ ṣe ẹ gbé wò, Ọlọ́run tẹ̀ máa ń fún yín ní ìtumọ̀ gbogbo nǹkan yẹn. Inú mi máa ń dùn sí kan yẹn. Nǹkan tí mo wá fẹ́ kẹ́ ẹ ṣe ni pé wọ́n ní ẹnì kejì àwàdé o tẹ̀wọ̀n kò lóye, wọ́n lè má ráyè wo ṣó yìí. Kò ń ṣe gbogbo èèyàn náà ló lóore ọ̀fẹ́ láti bí olóyè. Ẹ̀yin tí ẹ ní oore ọ̀fẹ́ láti rí wọn ni ẹ máa rán wọn létí pé inú jí o, nínú gbogbo nǹkan tó lọ́n dá, inú ló jí jù tá a lè rí o. Kán mọ́ trust gbogbo àwọn OPC tó bá sọ pé wọ́n wá darapọ̀ mọ́ wọn, wọ́n wá ṣe alamí ni. Kán kíyè sára, kán kíyè sára. Àwọn tẹ bá túmọ̀ pé wọ́n tún súnmọ́ wọn, ẹ tún sọ fún wọn. Tó bá ń gbọ́ lọ́tún, tó bá ń gbọ́ lọ́sì, iye tiwọn náà á tètè máa sọ jí, because àwọn náà tán wá síbẹ̀ tẹ̀ ń fún ọmọ tó jìn, wọ́n máa dira pé wọ́n gbẹ́ tán fẹ́ wá bá gan kì í ṣe ẹran rírò. So àwa tí à ń tá à ń gbọ́ nǹkan tí wọ́n sọ la máa fi ọ̀rọ̀ yẹn, la máa fi jomi tó ro ọ̀rọ̀, la máa fi ṣí wọn létí. Ẹni yẹn ń sìn, ẹ jẹ́ kán mọ̀ pé nǹkan báyìí, nǹkan báyìí, alámí ló wá ṣe o. Kán wà very very careful.
Kọ́mọ ọgbọ́n onírèèyàn tó máa gbé wọn ṣubú o, torí pé wọ́n ń ṣàánú ọmọ ilẹ̀ Yorùbá ni. Ẹni tó lọ́n fomi àánú ọmọ Yorùbá sí lójú òun ni wọ́n. Ṣùgbọ́n wọn wà ní ṣe oore ṣe, wọn ò ní fẹ́ rú wọn sọ ẹni ẹlẹ́ni láṣẹ Èdùmàrè, torí gbogbo àwọn eléyìí tí wọ́n fẹ́ jẹ òun ni wọ́n wá o. Gbogbo tó bá wù kan fi ẹnu ara wọn sọ, àwọn ni wọ́n ní. Tó bá yẹ àwọn dá dúró tán, àwọn dára àwọn lójú kan wọnú igbó lọ. Olóyè òmẹ́lì kẹrin lọ́wọ́ àwọn Àgbẹ̀kọ̀yà tán bá mọ̀ pọ́n ṣe tán kan wọnú igbó lọ. Nǹkan tó bá fẹ́ fi ṣe kán náà rà. Nígbà tí ẹ bá bẹ̀rẹ̀ ẹ̀bì kan, wọ́n lẹ́lẹ́rù ló máa ń gbẹ́rù rẹ̀ níbi tó ti wúwo. Káwọn èèyàn wá tó sọ̀pọ̀tì wá wá fúyẹ́. Tó bá mọ̀ pé lóòótọ́ fẹ́ ṣẹlẹ̀ náà kọ́kọ́ bẹ̀rẹ̀. Tó bá ti bẹ̀rẹ̀, ìjọba tó ń lọ ṣẹ̀ṣẹ̀ rárá wọ́n bẹ̀ yẹn wọ́n wà àti àánú wọ̀ wọ́n. Ẹ lè ní lájú ju gbogbo èèyàn lọ. Ẹ mọ̀ mi tó ti sọ̀kò lánàá, ìní tó ti sọ̀kò lónìí olónìí sílẹ̀ sí mọ̀ yìí tó fẹ́ ẹ tó gbẹ tó kàn ló mọ̀ mi. Ọlọ́run bá ṣe ẹ ní ṣiṣẹ́ ṣe ohun aráyé gbogbo ọ̀nà tọ́lọ́run bá fún yín, ẹ bá mi fi ọwọ́ sí olóyè kẹ ẹ gbọ́. Ọlọ́run á wà pẹ̀lú yín.
Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò. Ṣé gbogbo yín náà gbọ́ báyìí? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, láàárín èmi àti yín, láàárín ẹni tó lóyà wọ́n sí mi lẹ́nu láti ọ̀dàlẹ̀, mi ò kí ṣe kí ni mo pè ọ̀dàlẹ̀ ẹ. Mi àṣẹ.
Ire ayé àwọn ọmọ yín from generation to generation, rí ayé àwọn ọmọ yín dànù òun nìyẹn.
Àmín.
Ìyá wa, lórí ọ̀rọ̀ ìyá kan tẹ́ ẹ sọ ní tìtàn pè ní ìyá Ajagun. Mo ti ń gbọ́ pàyà yẹn náà ti pẹ́, ó ṣe díẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ̀ pé gbogbo àpàṣà tá a ṣe nínú Yorùbá Nation ń pàdé ọjọ́ yẹn tó ní kálukú fúnra ẹ̀ lóye. Bá a bá ní ń ṣe ìyá yẹn Ìjẹ̀bú bẹ́ẹ̀ ló ń bá yé Sunday jẹ́. Wọ́n sábẹ́kúta ìyá ìpẹ́ láwọn tí ò jẹ́ kí Sunday wá sábẹ́kúta tọ́lọ fáwọn ọ̀rẹ́ àwọn kan lójú ọ̀nà àwọn DSS tí Sunday fi sá lọ. Ìyá Ajagun ṣọ́bí sómi mẹ́ja ni, ṣé bẹ́ẹ̀ bímọ titi yín? Bẹ́ẹ̀ dẹ̀ ti gbó lọ́rùn sílẹ̀, lẹ́yìn náà rán wá ni. Ẹ sọ fún wa, ẹ sọ fún àwọn tọ́lọ́ yín pé àìsílé ẹ tí ọpẹ́rẹ́tì ti pẹ́ ọ̀dà jílẹ̀ ṣe. Ẹ bá wa rólé ro ẹ rólé rògbò lọ́lẹ̀ pa. Ogun bọ́lẹ̀ tí ẹ̀jà tó ti ń pè ní ìyá Ajagun. Ààrẹ orúkọ yín ní ilẹ̀ Yorùbá. Ogun bọ́lẹ̀
Ọwọ́ àti Gani lọ́jọ́ lọ jagun.
Ọwọ́ yìí ogun òṣìwọ́ lẹ́jà yá.
Ọwọ́ àti Gani lọ́jọ́ jagun.
Ṣèbí tí bàbá wáyé ayé o máa ń sinmi ni àjọ ẹ̀ màmá ẹ lọ sinmi tó ti yẹ yín wọn pè wọ́n máa pè yín kò tí ì kàn yín. Tó bá pààyàn àgbàgbà wọn máa pè yín ẹ̀ṣin lọ́jọ́.
Ó dọ̀nù ẹ ó dọ̀nù.
Ẹgbẹ́ yín tilẹ̀. Ẹgbẹ́ yín tilẹ̀ náà màmá ẹ lọ sinmi ṣé wọ́n rí wọn tó fohùn ránṣẹ́ tó sọ̀rọ̀ bí oníkọ́ọ́dí bí ẹ̀dì oníkọ́ọ́dí yẹn tó ní ògbóyún ti darapọ̀ yẹn ara wèrè lẹ́dàpọ̀. Ṣé tí ẹ fọ́ ògbọ́n gbà tí Mr. Ògòǹgò Ògòǹgò ọbẹ̀ ẹyẹ nísìn òun ló ṣe ń fún Sunday tó ń pè ní Sunday ehoro. Ẹ̀yin ò ṣe kí lọ bá wọn kẹ́ ẹ máa bá wọn sọ̀rọ̀ káwọn yẹ fún Sunday mọ́. Ọjọ́ wo la ti bọ́ta gbẹ̀yìn tá a ti wá sọ̀rọ̀ sí Gani Adams? Ọjọ́ wo lẹ rí àwọn ọmọ ẹ̀yìn Sunday gbòó gbẹ̀yìn tó ti bọ́ta tó wá sọ̀rọ̀ sí Gani Adams? Ṣùgbọ́n tó bá ti rí nǹkan kan báyìí, wọ́n máa dá ìfún wọn da náà àti wèrè pèpò wọn ni wọ́n ń bọ̀ nìyẹn. Tó bá sùn láàárọ̀, tó bá jí tó kọ wọn ọ̀bá dé, Sunday ló mú wọn lóko. Tí àwọn ọmọ lóyún tó bá ní wìsàlẹ́jì, Sunday ló joyún wọn mu. Tó bá lásìdẹ́ǹtì lójú ọ̀nà, Sunday ló jẹ́ kí mọ́tò wọ́kọ̀ lu kíkọ́ kọlù pọ̀. Ìwọ ò ṣe lọ advice wọn. Ó ti jẹ́ pé ìbàlẹ̀ máa ń gbé advice wèrè, advice orí burúkú yín. Ó ti jẹ́ pé àwọn ti Sunday lè máa ń gbé wa. Lọ sọ fún àwọn tẹ́ ẹjọ́ darapọ̀, ẹ̀wọ̀n wèrè tẹ́ darapọ̀ mọ́ sí wí. Ẹ̀yin tẹ́ ẹjọ́ ṣe kan fún afọ́jọ yẹn. Lọ sọ fáwọn náà kókó fi Sunday lọ́rùn lẹ̀. Nítorí wọ́n sọ ká máa jọ kí lẹ́ni kéwàá bọ̀ táǹsì kó máa fọ́ngà nílé. Àwọn tó máa pẹ̀lú blọọgì péjì lè dìde. Àwọn oṣù ọ̀dàlẹ̀ ń bí o. Tó bá ń gbọ́ ojú kan làdá ní ibi táwọn bá máa ń dojú kọ. Tàbá lè sọ pé bí báyìí ó yá àwọn owó ẹ̀yìn, àwọn owó ẹ̀yìn. Ìbọn máa bà yín lójú ogun, Fúlàní máa jí gbé wá gé yín lọ́rùn. Ẹ bá ti mọ̀ pé ẹ bínú kan lọ sọ́dọ̀ gbó, ẹ padà lẹ́yìn ẹ̀. Ọ̀pọ̀ lè yín ìmọ̀ wo tó bá jẹ́ pé èèyàn 10 péré ló wà lẹ́yìn ẹ̀, ó máa lọ, ó máa bọ̀, nǹkan kò ní ṣe. Ó máa bọ̀, ó máa lọ báyìí, á bọ̀, nǹkan kò ní ṣe. Àwọn tó rán oníṣẹ́ máa dúró tì wọ́n ní padà lẹ́yìn ẹ̀. Ṣùgbọ́n kẹ́yìn tó wá sọ pé yìí gbà ní.
Ẹ̀yin ó ṣì sí àbọ̀ ó ṣe mu. Ẹ wá lọ bára pé Sunday tí fi màṣírí Sunday. Ẹ máa sábà bẹ́ẹ̀ ni o, àṣìṣe àwọn máa bà yín o. Wọ́n máa bẹ yín lórí o. Fúlàní máa ti yín gbé o, ààrẹ níwájú. Aláwọ̀ yín gan àní rí yín. Ọmọ yìnbọn pa yín, ìbọn máa bà yín. Tẹ́ ẹ bá lọ gbàbọ̀dẹ̀ fún Sunday, tẹ́ ẹ lọ dà pọ̀ mọ́, tẹ́ ẹ lọ gbàbọ̀dẹ̀ fún nínú ìrìn àjò tá a wà yìí, ẹ máa forí kó ojú ẹ̀yẹ̀kẹ́ forí kó. Ẹ máa gbàbọn, Fúlàní máa ta yín bọn, àwọn ará yín máa ta yín níbọn, àwọn ọ́fíìsì tẹ́jọ́ lọ síbẹ̀ tí wọ́n lọ ṣèjàmbá fún Sunday. Ojú ìbọn kọ́ra yín, ẹ máa yinra yín níbọn ni. Pẹ̀lẹ́, ó ti wà disappointed. Pẹ̀lẹ́, àwọn ò lè ṣe ti àwọn ò lè ti Gani bí. Padà kó lọ sọ fún ìyá jagunjagun nulẹ̀, jagunjagun janujanu, ìyá fẹnu wúkẹ́ẹ̀tì lọ́sọ̀ pé ìbà irọ́ o. Lẹ́rìí international platform ni wọ́n ń pè ìbà yìí, and she is mainly for Sunday Adéyẹmọ No one for him.
Ìgbòho ṣá.
Níbi bí àwà yìí.
Lóògùn bàbá o.
Ẹyẹ ti message òṣì ránṣẹ́ mọ́. Tẹ́ ẹ bá ti fi message ránṣẹ́ sí, a máa gbé phone number yín jáde, a máa pè yín, a máa bẹ̀rẹ̀ sí pè yín, a máa pè yín pa ni. Ẹ tí wọ́n sílẹ̀. Ẹ lọ bá àwọn ọmọ Ìgbòho, ẹ lọ bá àwọn ọmọ Gani sọ̀rọ̀ kọ́ fi Ìgbòho lọ́rùn sílẹ̀. Tó bá ti dọ́dọ̀ Ìgbòho, àwọn náà ti dọ́dọ̀ wọn. A kì í ṣọmọ àlè. Tẹ́ ẹ bá wá fún Ìgbòho, a máa wá fún yín. Ó pọ̀ lẹ́bi yẹ̀pẹ̀. Jọ ti yé yín. Ó pọ̀ lẹ́bi yanrìn. Tẹ́ bá wá pé ẹ̀ ní pé lọ. Bẹ́ẹ̀ ni, ẹ lọ fìgbòho lọ́rùn sílẹ̀. Ẹ jẹ́ kó ṣiṣẹ́ tó yàn láàyò. Ẹ jẹ́ kó ṣe nǹkan tó wù. Ẹ̀yin náà ẹ ṣe titi yín. Tí bá ṣe titi yín, tá bá rí pé ẹ dìde sí gàrí Ìjẹ̀bú àbí gàrí inú pé tóun náà dìde, tó gbàṣọ òṣì funfun kúrò, tó gbàṣọ ẹ̀kú àwọn jagunjagun wọ̀, tóun náà wọ gbọ́tà rí tẹ́ ẹ ṣe. Ikọ́ náà ní gbogbo wa, àwa òpin, ẹ̀yin lẹ́yìn pin, àwa òpin. Àníkọ́ má ti gbalẹ̀ wa lọ́wọ́ wa. Ó yẹ pa wá mọ́. Ó bá jẹ́ gàrí náà ló wọ gbó lọ ni. Tó bá yẹ kó lọ ṣe dáadáa ní àpàdà bọ̀. Tó bá lẹ̀ bá dáadáa lọ, igbó rere, àlọ́ rámirámi gbogbo yín máa lọ. Ẹ lọ kẹ́ ẹ lọ bá kó àwọn ọmọ tán kó ẹ lọ kó wọn wá. Tẹ́ ẹ bá kó wọn wá, tá a bá ríṣẹ́ tẹ́ ẹ ṣe, tí kìí máa jókòó sórí ẹ jókòó lẹ́pọ̀n lórí Facebook, ẹ máa rojọ́ yàmù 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 yàmù. Kí ló ṣe yín? Kí ló ṣe yín? Àwọn ògbó yẹn ẹ̀tọ́ kan, ẹ fi Sunday sílẹ̀. Sílẹ̀, ìbá àfẹnu wú géètì, ìbá àfẹnu Ó tẹ́ wa lọ́rùn.
Ó tẹ́ wa lọ́rùn. Ó dùn mọ́ wa bàjẹ́ bàjẹ́, tẹ́ bá gbọ́ dùn mọ́ mi gangan.
Ẹ lọ fẹnu wú ṣáláńgá, ẹ lọ fẹnu wú bíríìjì. Àwọn tí èyí báyìí náà. Mú ilẹ̀ ogun, ẹ má gbé message rántí ìgbà ìmọ̀ oṣù tẹ́ ẹ ṣe yẹn, ẹ fi mọ níjẹ̀bú yín bẹ̀. Àti ń gbọ́rọ̀ ìyá jagun yẹn tipẹ́tipẹ́. Fífi òṣì orí yín mọ níjẹ̀bú àti ìgbà yìí, ẹ fi message òṣì rántí sílẹ̀ tó bá ti ilẹ̀ Yorùbá náà, àwọn ṣe ti Gani. Tí Gani ò bá ti ṣe ilẹ̀ Yorùbá tó gbé oyè wa ló gbé dání, oyè wa ló gbé dání. Ààrẹ ọ̀rọ̀ kátà òkò tó sọ pé ilẹ̀ Yorùbá kó lọ bọ́ oyè yẹn sílẹ̀, tó bá ti bọ́ sílẹ̀ wàláì kàkà sí àdàmú ẹ̀. Ṣùgbọ́n tó bá sì ń pèrè láàárín ọ̀rọ̀ kátà òkò yẹn, ó gbọ́dọ̀ dìde kó lọ jà fún wa o. Ó gbọ́dọ̀ wọnú gbó lọ ni kó lọ jà fún wa. Láì jẹ́ bẹ́ẹ̀, kò ní bá mi dá fún gbogbo yìí. Má padà sí ìbàyìí mọ́ bí ẹ̀yin ẹgbẹ́ òsẹ́ǹdì yẹn. Má ṣe bẹ́ẹ̀, tó bá ṣe bẹ́ẹ̀, a máa gba nọ́mbà, a máa tún gbogbo ẹ̀fọ́ ayé ẹ̀jẹ̀, a máa pè é pa ní wàásù wò ní jímọ̀, kò ní dá fún wa àti ajagun ẹ̀. Ó dàbọ̀.
Ẹ̀yin tún ṣe pé fún ìyá jagun ni. Kí ni àṣàgùn ṣe fún yín? Kò bá kéèyàn má máa bímọ àwọn ọmọ wọn o. Ẹ̀yin èpè yẹn túmọ̀. Ẹ jẹ́ gbádùn ṣó yìí sọ̀rọ̀ tí kọ́là mi yẹn. Ẹ má ṣe pé fún mi. Ah, ogun kílìjìlì tó ti dúró ti Sunday Igboho gbọgbọgbọ tó ti pọ́n Igboho, ìyá Igboho mà ní. Ẹ má jẹ́ kí Igboho bínú sí i. Next, kí ló kàn? Irú ẹ̀rí wo ló gbé mi rìn? Mo tún mọ ẹnu mi, mo tún tìdí mo báyìí pé ẹ̀rí yìí má bọ́ta, ó ṣà ń gbé mi. Ah, ó ga wàá fi sùúrù. Next, kí ló kàn? Ta ló fẹ́ dá sétò? Àrí TikTok ló lé ní àwọn Yorùbá dá sétò dáadáa. Ah, ẹ má wọrí, TikTok wá máa bẹ̀rẹ̀ iṣẹ́ padà on the 26 ti dé tó ní 24. Àwọn wèrè, ah, wọ́n bá mi fira lórí àwọn péèjì mi. Ó tún padà wálé. Ẹ káàbọ̀ padà. Last 2 weeks YouTube mi lọ́rọ̀ júmọ́. Ẹ last week Facebook mi, this week TikTok mi, ó ga jù. Náà àwọn àdé jù bẹ́ẹ̀ lọ lórí ètò tèdè wàrà tí mo ta. Mo ti sọ tí màá sọ, mo ti dákẹ́. Bá ti bú Sunday Igboho, Ọlọ́run.
Mi ní bú Gani, ò ní bú mi, ò dẹ̀ ní praise ẹ̀. Mi ò mọ Gani. Tí ẹ bá ti bú Sunday Igboho, mi ò ní bú Gani. Ṣùgbọ́n tẹ́ bá ti bú Sunday Igboho, Gani Eléyìí ló ń pè pé kọjá jágbajàgba. Ẹ jẹ́ round up kí n mọ́ lọ, ó kọjá bẹ́ẹ̀ o, ó kọjá àfẹnuròyìn. Round up kí n máa lọ, flag yẹn bad, ó dàbọ̀, ẹ jẹ́ máa lọ. Ẹ